Can comment. Please kindly check, please, if you don't mind. Eunice, I mean, Adebisi, how are you? Can you kindly check if one can comment or it's still restricting comments? Because I think there's, I don't know who tampered with the, because I can't, people are not able to comment. It's not giving. Okay, now it's able to comment. I don't know. I didn't change the provision. I didn't change the setting. So I'm seeing comments. Okay, I will not be touching the setting again. So maybe let's leave it like that. You are all very welcome. Let's leave it like that. I won't tamper with it. I won't bother. I won't tamper with it. Okay, meanwhile, I'll on TikTok because I want to go and do Amebo. But I have some things to talk about, okay? I want to go and do Amebo. Okay? Update, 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 update. Okay, so I know a lot of you have a lot to say. Yes, the TikTok, people are commenting now. No, sorry, not TikTok, YouTube. I can see comments now. So I'm going to bring you people down here. Sorry. I'll bring you people down here. Let's do it. Because I want to charge this phone, the YouTube phone. Sorry, the TikTok phone is bar zero. I'm always with that phone anyway. That's why. The one I use for the Facebook is my private number. You know. Then the one I use for YouTube is my business number. Okay, I have to take it off. I have to put it on. Okay. Okay. Okay, so are we here? Ah, thank you, thank you, thank you, thank you, thank you. Wait one moment. One moment. This is YouTube here. This is Facebook here. And this is TikTok here. So the three of you, social media platform is on. You are all very welcome. I'm going to try and bring it down a bit. Okay. Hello, how are you all? Hey, how is everybody? I came out 2 days ago. Yesterday I couldn't. I cashed cruise 2 days ago. That it was titled Let's Cash Cruise with Lagata. You understand? I learned Lagata came live yesterday. Please, YouTubers, I know that many of you are not interested in this, all this cruise something, but what it is is, no, let me change this network. Let me change this network. Facebook, it seems like there's a problem. I think I have to change it to my private network. Let me change to my private network because it's acting up. Facebook, it seems like you people is acting up. I think I will change it first and see how it goes. If it still comes up with that, then I will know that it's acting up. Facebook, I've changed it now. Let's see how it goes with my private. Okay, let's see how it goes. Okay, it's acting up. It's going on and off. You understand? You're all very welcome. Good evening, good afternoon, good morning in your respective countries and continents and wherever you are.
This is YouTube. This is Facebook, and this is TikTok. Okay? Yeah, try. Let's try and share on Facebook. YouTube, try and follow my platform on YouTube. Yeah, I think that place, no hiccups. It's always very, very cozy. We have the matured minds there. Just try and follow it as well. Just follow it. Many times I come live on Facebook and YouTube most often compared to TikTok. But it's just because I want to come try and get an update of what is happening as per the chat Lagata had yesterday. I was told that he had lengthy hours on TikTok yesterday. I couldn't join in. I couldn't tune in because he started when he was working hours, and I think he did it into the night, and I didn't even come out to do chat yesterday. So back to us. How are you people? Are you people here? Oh, my network is acting up. My network is acting up. My network is acting that. 3 in 1. Yes, I'm doing 3 in 1. No, 3 in 1. Bad any. I'm doing YouTube, TikTok, and Facebook. Yes, 3 in 1. We are live on all the channels. Okay, social media channel. So please tune in, tune in. Call a friend to tell a friend. All tune in. So YouTubers, the title of my chat, as you can see, and Facebook people, is There is No Smoke Without Fire. There's no smoke without fire. And I bet a lot of you, you are very much used to stuff like that. I'm coming on. I want TikTokers to come on board so that they will come and gist us what Lagata said, the new revelation. I want to just say cash cruise again, join the one that we've had. In fact, it was because of Lagata's chat that he had, that we played, that I couldn't come on chat yesterday. I had to try and on listen to many things. While at work, I was just laughing. There are times my colleagues will ask me, Kudi, what's funny? I'll smile. You know that mischievous smile, like Lagata is something else. He's a bad boy. He's a bad boy. Americoco people will say, yo, the nigga ate it. He ate it. He ate it. He's a bad guy. Yoruba people will say, ọmọ burúkú lọmọ yẹn, ọmọ burúkú ni Lagata. Oh my God, it made me really laugh. I laughed. Hearty one. It was, I mean, I hope he did well yesterday. I hope he was able to clear the air, and I pray he moves on. Anything anybody says after yesterday, if I am him, he said, oh, ó ti gé mi létí lọ ni. Tèmi bá ti drop bọ́ǹbù mi, mo máa take sẹ́mà dẹ̀ máa wò ní, máa kọ́ máa rẹ́rìn ni. So I hope he does that. Just ignore anything to him, but turn deaf ears. So there's no smoke without fire. I'm waiting for Bossman. Can you get me Bossman? Get me Mr. Joseph. Get me Eunice. Can you tag these people? Posh Kem Kem. I just want to know what Lagata did yesterday, because yesterday I couldn't. I'm sorry, I couldn't. Mi ráyè ti TikTok lánàá. I couldn't come on board. Don't worry, I look very tired. Is sent blocked him here? Really? Who did he block? Shine. He sent blocked him here. Blocked who? He sent blocked him here. Blocked who? I'm confused. Can you Shine? Can you elaborate? I'm Lagata.
How? Who blocked Lagata? No. Lagata was never blocked on my platform. Who sent blocked him here? Why? Can you get sent for me, Eunice? Why did she block Lagata? Why? And I don't know. Let me check. How do they check this? Sorry, please, everybody, please, kindly. Yeah, I'm going to talk about what I'm going to talk about. But let me, how do they check block list? The bad thing about me is that this YouTube, why I don't like YouTube, go to settings. Where is settings? Tell me where there's settings. Let me know. Just you tell me where is settings. No, where is settings here? Tell me where to go that I will see settings. Because this is the three dots here. The three dots. Okay, I've seen settings. I've seen settings. Blocked accounts. Yes, I've seen it. I've seen it. I've never blocked anybody, so I wouldn't know. I will know now. But Lagata, okay. But Lagata RIP is the only one that is here. But that was the person insulting Lagata 2 days ago. And I asked the person be blocked. So where is Lagata's name here? Lagata's name is not here. Lagata is not blocked on this account. Lagata is not blocked here. How? That's why I'm wondering. I'm checking. I'm
Evening, ma. Good evening, ma.
sent. Who is that? Shine.
It's me, Shine. Good evening, ma.
Hello, Shine. How are you there?
Fine, thank you, ma. When he was doing his show, Sent by Tommy joined, and it was like Sent by Tommy blocked him on your life the other day. So I don't know. He changed his name to I've forgotten his name. His name is not Lagata. I think he already changed his name last week.
Okay, what's the name?
Whether Shoburo Day, something like that. Otiabami Focus.
But there's no name like that.
Or maybe, okay, maybe, I don't know, maybe she muted him, but he was complaining that Sent by Tommy blocked him on your platform.
No, his name is not blocked here. I can't see his name. Abi, is it not blocked account I'm supposed to see?
Yes, under settings, blocked accounts.
Yeah, there's nobody like that here. There's no anything Lagata except it's another name. There's no.
Okay, should I call him to ask whether it's still blocked?
Yes, please.
I'm sure she unblocked him.
Yes. Yeah, please. I'll tell you there. He's not blocked here. Sorry, he's not blocked here. Lagata can't be blocked here now. No. No, Lagata can't be blocked here. Yeah, why? What will lead to that? No, no. No, Shaworode. Let me check. Shaworode. Sorry, everybody, please. I'm trying to see if the Lagata is blocked here. No, there's no Shaworode here. There's nothing like that here. No, except maybe it's another account. No, it's here now. Is this not my account? No, it's not. It's not. His name is not here as blocked. As blocked. It's not here. Except there's another way they look into things that is not the way people are explaining it. Okay. Except there's another way or another setting. But this setting here, no. Lagata is not blocked here. Okay. So now, because I want, please, can you get Bossman for me? If not, I'll call him. I just want him to come and tell us what happened. But nevertheless, let me just talk about what is trending. You understand? Now, we saw the story. My title says, last, last, now everybody go chop breakfast. Hey, Bossman is live at the moment. Yeah. Ah, me oh more. Oh yeah, let him. I'm sure. Is he doing justice for Mohbad or he's doing something else? If he's doing justice for Mohbad, please tell him to write down. I hope everything is okay. Ah, why is he live? Hey, I hope he's not fight too.
On his own platform. Okay.
Hello, ma.
Eh?
He said it was muted. She muted him. She didn't block him.
Okay. So there's nothing like I need to do, right?
No, ma. It's not blocked. Thank you, ma.
Okay. You're very welcome, darling.
Yes, ma. Bye-bye.
Bye bye, bye bye. So that's we are done. So because I don't know why it got muted anyway, but I'm glad it wasn't more than that on his platform. Okay, let me go and ask him to come here. Okay, Mrs. Siju, tell him, but let him do what he's doing. Maybe he's doing his own thing. When he's done, he should come so he can come and give us update. That's why I wrote on. I just want to know what Lagata said yesterday that is new, that we need to know, and then just so that I understand what is happening. And I don't know, I didn't see anybody send me cut, cut, cut. You are welcome, Shine, Shine. Yeah, nobody sent me cut, cut. Maybe, I don't know, maybe they just did not think they should inform me. But I was told he came live yesterday, but I couldn't join it because at that moment I was at work. Now, I couldn't come live at all eventually. I'm so sorry. Like I said, I'm so sorry. Before they join us and tell us what Lagata said and what we need to know, yeah, I saw so many terrible things trending on social media. The real me doesn't want to talk about it. But the real me, I don't want to put my mouth. But the cheeky me is saying, just say something. The real me is better. There are some things when I see it, why am I going to put my mouth? When we put our mouth the other time, we were insulted. And I'm sure you people already know. It's about K1 and Emanuela. You see, let me tell you people something. There's no smoke without fire. Never. There is no smoke without fire. Then the cruise aspect is last, last. Now everybody go chop breakfast. Breakfast, shy yo. Bona is the one that sacked that one. 2 years ago or 3 years ago, you know why I'm putting my mouth as in the cheeky part of me? I saw Kunle Rashid, who happens to be the PR of K1, coming, writing out a statement debunking the damage control that Orishile, Abiola Orishile, was trying to like do on her platform, even though she wrote out that it's a setting that is just bringing up all those things about the lovey-dovey moments of, I'm sure, are you people understanding me? Because if I dey misplace you, you need to go and understand what is happening on the social media. It's all there. I think people have been talking about, you know, TikTok, they have done Ganusigon big time. They have critically analyzed it. Some of them are talking as though they live in the house with K1 and Emanuela. Are you making sense for me? 2 years ago, I lost my page. Was it 2 years ago or 3 years ago? I lost my whole page. My Yeye Kudi Court, Yeye Kudi Dolapo page because of Emanuela. People that were fighting me because of her. And I was taking side with her. You see, that taking side was not like taking side in the area of I prefer her or no. I was saying on that chart that K1 shouldn't have in any way cleaned off or try to resist the kiss this lady was about giving him. If you remember that chat, hands up your hand. Just raise up your hand.
If you remember that chat, it was 2 years ago. In fact, the people that were pushing Emanuela, thinking that she had people supporting her, they come and see the insult. They even brought down that page that I used in doing that video. I didn't say anything. You know why I didn't say anything? Because I know that she's equally as senseless as the people insulting. When people do chat, when we do chat, when we talk, as a reasonable person, you listen. You cannot say that because you are a celebrity. Eh? Eh? You can't say because you are a celebrity, you married a celebrity. Eh? There's immunity, people won't talk about you. When they have talked about people that are better, that are richer, that are celebrity top notch, then who are you that they won't talk about you? Who are you? And when people like us, we talk, we are talking from experience. Number one, I have said it here and I can continue to say it. I know it will pain some of you. You will still abuse me. I'm used to it. The truth still remains. All of us, what we sow, we must reap. Were you able to get back your teeth after that? I was really bad when I saw the video. Oh, Luffy, the teeth is gone. I'm still waiting. They did have ordered. I've done a new one, but it's not what I ordered. I rejected it. So hopefully by end of this month, I should get, or early next month, I should get another one. To take another 3 weeks because I rejected the one I ordered. It wasn't the price I paid. I shouldn't be getting that kind of denture. It didn't seem like the type that I got initially, and I misplaced on air. So thank you for asking. The truth still remains that all of us, me, you may say, hey, you know, it's a lie. Did you hear? Have you heard? Did you hear? Have you heard that Ifunanya, Auntie Joseph, Auntie Josephine, that showed the, Abi, what's her name? She announced that Auntie don't buy. The auntie that they all that ganged up and they were maltreating the father and they were using the father's pension money to build a new project. She didn't live to step into that house. You see, one thing is this. I always say to people, nobody is perfect. I am not. I'm far from perfect. I am far from perfect. But when you have integrity, when you have integrity, wallahi, nothing is coming from up. It drops. You are ready to stay like this and say, ah, Tori, integrity is being able to say, may God judge me according to what I saw. And no, if you like, don't say it. We all will be judged, but according to what we sow. There's nothing in every way. Go and write it down. There's no escape route. Can I shock you? If you escape it and God fi ikú bò ẹ́ láṣìírí in the sense that it takes our life early. Sorry, it is one's children that will inherit it. Do you know that there are some things happening to some of us? It's what our parents did, but they didn't live to chop the what they did. They didn't live to suffer for what they did or the repercussion of what they did. They didn't reap it. Then God will, from generation to generation. It's not your stepmother. Some of you are looking at the wrong people.
Some people, most people, they are suffering generational curse. What their father did, their great-grandparents did. That is what is meant a lot of problem in the world. Take it or the even Oyibo people do not understand that fact. They think it's just when it happens, it happens, especially atheists. I always say it here. You can't go and marry your friends or someone that was once nice to you. You can't go and marry their husband and think you will enjoy the thing. It's not a cause. Even if people like us are diplomatic to come out and say, ah, what K1 did is not good, oh, ah, but the truth still remains. We are not God. Ah, kì í ṣe Ọlọ́run to stop K1 from serving you breakfast. If you like, come out, be debunking it per second, per second. Let me tell you the truth. One is still going to reap anything you sow. Me inclusive. We all will reap whatever we sow. Do you want to accept with me that even Titi herself, she reaped what she sowed? Yes. Ask me in what way. If it is true that her auntie also betted a child for K1, eventually she met K1 and dated K1 and said, so all the disgrace and all the shenanigans and all the humiliation K1 gave her, is it not karma? Ha, haba. Lakuli. Let's be real. Sometimes when things happen to you and you rank Xerox yourself and you see that this thing can't be karma. Ọwọ́ mi ṣe nǹkan tí mo fi deserve nǹkan báyìí. That's when you can say, oh Lord, try me. My hands are clean. I don't deserve this. But that prayer can't be, Titi can't pray it. Even she can't pray it. And the people that are with K1 now trying to maybe snatch him or be with him. And, you know, if this story is true, allegedly, but remember, we have already heard about the CCTV one. We've talked about it last year on our platform. I heard it from the source. When I say source, inner circle, that CCTV one, there's no lie about it. But the way they narrated the Gistlover narrated the story is not how it went. I've told you people the story. Go and look for it. Search for it on Yeye Kudi TV. Because I heard it from the inside. Me, oh, I remember, if people all remember, I said it, I said, ah, the body chemistry is off. A man should always love you more than you love a man. I'm sorry if that hurts you, many of you, because it hurt you people too that time. It will hurt you again. I won't stop saying my truth. A man, if you want your marriage to work, oh, this is my mother-in-law. I can't pick the call. If I do, it's going to disrupt everything. That's my mother-in-law. I'm sure she wants to just greet me. Mokuli. You understand? You cannot, and I repeat, allow yourself to love a man more than he loves you. One. Two, you can't marry a musician and want to live it the way all these ones that are with K1 want to go and live it. It's not possible. You can't try it when K1 is not Davido. You have seen his antecedents.
You have seen his antecedent. The wo, not to support Titi o, not to support Titi o. The way Titi was handling K1 she's the only one so far. You know, when we say that we are the critics, she's the only one so far that understands, so far, that understands the lifestyle K1 wants. That lifestyle Emanuela wants. Number one, if she wanted that lifestyle, she's not supposed to marry K1. Number two, she's not supposed to be known a friend to K1's, a customer to K1's wife. And then she came for your shop warming ceremony. Then later, you've messed up. It's too late. I don't know how she's going to make amends, but it's too late. That route she went, that route is a wrong route. Then number three, a musician is not the right musician, is not the right profession for such. Yes, the glamour, the fame she wants, she will get it from a musician. But that manner in which she wants me and you, 5 and 6, the relationship she's seeking for, she should have gone to look for a lawyer, a doctor, but not a musician, not a king, not an alafa. Those three professions is a no-no for her. Do I pity her? No. I don't pity her. If it is true that there's turbulence, and the K1 that we know, me, I know K1. I know him. I have known K1 from Ikeja. That is not him in being Ikeja, as somebody that sings, and I love his music. I was his fan. I was his fan before I turned to like an aburo, or he can give birth to me, a daughter. If you ask me who is my best musician in Nigeria, it's K1. I can tell you people the fact. Who do I love the most? Is Davido. In terms of music. Who do I respect? And I can, if he invites me now that, Kudi Mabon, see, I, as a musician, is Sir Shina Peters. There's nowhere that man, I can pay money to go and support him anywhere because he's so nice to me. Very humble. As rich as that man is, I have not seen a musician like him before. That's how I can tell you as I like them new. But whose music do I love the most? That if you play the music, it's as if they put honey inside water for me. I should be Gamu. It's K1. I love his music. In fact, when I wanted to change from English dancing to Yoruba like this, it was K1 that I was, his music that I was like, wow, the thing sweet. It was K1 that made me to start to dance Alatika, that is Yoruba song. More from Ain't Nobody, Nobody Loves Me Better, you know. Makes me happy, ooh, makes me feel so good. And since then, never a day has my love for his music dropped. Instead, every day it gets better. The only reason I avoid going for all these their shows is because women that go around there, they are tagged as adulterous women or prostitutes. And as a married woman, I needed to stop going for such, you know, outing. If not, I love his music. Oh. Ah, I love K1's music. So whilst growing and I got to like his music, we have seen K1 around for a while. I'm telling you, it takes a lot when K1 is in love. I've been privy to see him being in love. He loves like a mad person. He will never, there are many close, close, question mark, question mark I saw in that relationship. And I heard it openly. Instead of that Emanuela to learn, she wasn't learning. She was still going to be attacking and having problem with people that K1 is dating. K1 is not somebody that you can do all that one with. If you want to do all that, you should have you just married a doctor or a lawyer. And also, you shouldn't have gone to marry K1, who happens to be the husband of your someone you buy things from, someone that came for your house warm, shop warming like this. God can't be mocked. God cannot be mocked. When I talked then, they said I was taking side with Titi. They said Titi have paid me. Titi that in my life I have never set my eyes on her. I am sincere. I've never set my eyes like this on her. I have never set my, I don't have any, she's not my, she's my younger sister's mate. She happened to be my late sister's friend. But from far, the day I spoke to her was by mistake. Do you know when you speak to somebody by mistake? That time that the matter was hot, that they were showing her pepper. Somebody whom I don't even need to hide her name, but I will just, for confidentiality sake, one lady, well known, she moves with, she's a politician, she's also into clothing. She was the one that called me on that fateful day and was like discussing business with me. Unknown to me that that day was Titi's birthday. You know, this is not 1 year, 2 years, this three, when they were showing her, when Emanuela and K1, they were doing lovey-dovey, they were showing Titi, they were doing Sia. Yoruba people call it Sia. You can't be with somebody's husband that you were close with, or not even close, at least someone that came to your this thing, and you people will be doing that, and you think that, hey, it's risky. All the quite risky. Yoruba people say that. Because no matter what, too many enemies will be waiting for the downfall of that marriage. And it's not about people, it's about God. It's not about people. It's about God. If you have the fear of God within you, if you have the fear of God within you. So I was talking to that lady. She was discussing business with me. She is based in Nigeria, but she's very close to them, Tinubu them. She was into all this campaign then too. So she was then saying to me, I should hold on. Titi is calling her. That was my first time talking to that lady. And me, I was just doing my own innocent chat about how I see life and how life, the way this is the way I reason. They turned it. You know our people. What didn't they say? I couldn't be bothered because it has not stopped. It didn't remove him from my body. But you know, now here we go sit down. We talk. If you like, listen. If you like, don't listen. So, next thing the lady now said to me, I mind that she wants to connect Titi with me? Ah, that was when I knew who they call, as in her voice. That was when I heard her voice. And I bet she doesn't even know it's me, Yeye Kudi. Because the lady now said, ah, that's a Today is her birthday, that I should greet her. And I, happy birthday. I didn't even talk about K1, what's happening. Because you see, as you see me, so I can respect myself. I hate insult and I hate over familiarity. And I know I give boundary and I respect boundary. If I not see the matter online like this, maybe they talk am, I no go, I no. If they tell me secretly, I won't say it online. But if they say it online, everybody is talking, hey, that's when you see me come and put my mouth. There, I will not originate it. I will not be the primary whistleblower. Láyé, láyé. I will not. I'm always careful because you never know. You understand? So that a lot of people that have confided with me in life, they at least since they have seen that about me, they at least they will know that, ah, woman, nothing we have said that you will hear. No. If it's not trending, if it's not on this, that we can, I will, you can't, I can't bring it from somewhere. I heard it from, I come and, no, I don't do it. I can't. I'm too scared to do such a thing. I have the fear of God. Me, I'm not a whistleblower. So I greeted her and that was it. The second time I spoke to her in my life, which is the two times, was when I wanted to buy clothes from her. And it was that's my friend that took Joe Frame to Abuja, told me that she patronizes her and her clothing is nice. Do you understand? That was what made me to even go and Ganu Sisibe no. Because on a normal, I have another person doing sweet fabric, and another lady, Yeti. Those two people are the people I patronize. If you see me in the lace, those two people, and that doing sweet and this Emanuela, they are very close. I didn't know. I knew after, you know, when you now go and be looking at the page, that was when I noticed that they are close. She used to patronize that Doyin Sweet. But I discovered that Doyin Sweet and herself, they separated. They are no more friends. And if nobody needs to tell me, I'm sure Doyin Sweet is saying, Egungun, be careful. Now express you, they go. All these people that let me tell you the truth. People that love you, when they see you are doing it wrong, they will tell you. When they know that if they serve you breakfast where you are going to, it will affect them too. Ìtìjú yẹn is not only you, even your friends, they will suffer it. You know why I appreciate people that tell you the truth. I'm one of them. You can hardly have me in your life. I'm a very rare friendship. I don't do wọlé friendship. If you have me in your life, be rest assured that I will tell you truth. You may not like me for it, but I'll be sincere with you. And if I tell you that where you are going to, I don't know if it is a gift or it's just body discernment of the spirit. If I tell you that this footstep you are taking is wo, you are going, maybe because of my experience in life, maybe some kind of maturity, abi, what can we call that kind of thing? A man must always love you more than you love him. If that is done, there are so many hurdles you people will overcome in marriage. Not you. You shouldn't be the one taking the pains to validate your relationship. Let the man do it. The way Davido flaunts Chioma, does with Chioma, I'm just citing Davido as an example. Let the men do it. As long as the man is a celebrity, Let him do it. Don't, you see, human beings are going to look and we are going to talk. You can't stop people from talking. Already, it's a celebrity marriage that has a lot of... It did not start on a good note. It started on a terrible note. The foundation was faulty. In the beginning of the relationship, everybody, K1 granted an interview and gave it to this Fathia. You know, I always say it. I've been citing examples since. I said it is always hard. It's hard for me to laugh at the downfall of a marriage. But it is not laugh. It is not hard for me when you broke somebody else's home, when you destroy somebody else's home and you have your home has a problem. I don't think it's anything that people will talk about it. In fact, a lot of people are waiting for it. And you will patch tire. You will patch tire. It is overwhelming. It is exhausting. It's not worth it. It is overwhelming. It is exhausting. It is not worth it. Bossman, come up before I just, you wait small, because this thing I need. Thank you. How are you, bossman? I've seen him. Thank you. Thank you. I've seen him. You know, you will talk. You will waste. You that time that she did surprise birthday for K1 in Ikeja also. You know, I came out. I said, I didn't like the way K1 acted. Is it not, are we not always here when they do surprise for husband? So many surprises now. Why they want to kiss K1? K1 did like this. That was what I came to say that time. What didn't they abuse me with? It was remaining for them to bring my father out of the burial ground. In fact, they started saying, she's K1's ex, that I am K1. I don't even know how many people have Ganu Sigon. Only one person. They said I was K1's ex. And they, my page, that's Emanuela and her gang. The page that I was using there, they destroyed that page. I'm not supposed to pity her. I'm supposed to just tell her that she's trying too hard. She should allow K1 to be the one to show her, to love her. Already, she has goofed by marrying him, knowing fully well she was friends with that lady, Fathia. It is total no, no, no. It is what they call odale. Odale bale law. Some of you were saying, hey, Fathia, I was auntie too had a child for K1. Maybe that is why she allowed, then what's her name? Emanuela allowed herself be used as a bait to deal with. Because if you talk about national disgrace, Emanuela and K1, they disgrace Fathia. In fact, I can't believe that Fathia, she really tried. Ó ń parọ́, ó fakọgbé ni. Ó disgrace ẹ̀. For years, ó disgrace ẹ̀ gidi gan. They disgrace her. They rubbish her. They rub it in her face. They even malign her. The paper malign. They were rubbishing her. And the person you are doing this thing for, there's nothing that can make me to dislike K1. Wallahi talai. She should go and take note. All the people that were siding her to supporting her then, she will see how everybody is going to follow K1. Like me now, I'm going to follow K1. K1's children will follow him. If wọ́n dump ẹ̀pẹ́rẹ́, she should go and ask from Wendy and Co. The praises that we used to praise them before, hey, we don't praise them anymore because The reason why we like you people in the first place is because of K1. But okay, let me talk for myself. I don't want to talk for you people. Then at the end of the day, it's just like, God forbid, God forbid, my son now, Davido, Chioma's business partner now. I even trust Chioma. Be careful. Be careful. Be careful. Our daughters that are getting married, they should be careful of people like Mercy Aigbe, Manuela, all these people, Mercy Johnson. There are many around. Be careful of them. Mercy Johnson own, I don't even think say she was friends with the guy. You understand, guy's friend. But Mercy Aigbe and Emanuela, they were friends with the wife before they married their husband. There's Orisha jẹ́ ń pé méjì. You two go and use it, and if it's you now, if it is true that Emanuela is now not agreeing, she doesn't want to see anybody after her. Hey? Hey, I don't believe it. Oh. I don't think that in this Lover Road is true. I doubt all that part. Ó kò fi kún ni, ó fata sí, ó fi yọ̀ sí, kó lè bá dùn. How can you think that K1, bí K1 ṣe wà yẹn, bí K1 ṣe wà yẹn, if he marry somebody else today, I will praise the person. Me, Kudi, I will praise the person. I will praise the person. If you like, cry from now till tomorrow. You have to understand that when you are going to marry somebody like that, be ready. You should ask yourself, me tí wọ́n fẹ́ yìí ná, nọ́mbà kí ni mí ná? Ṣé mo bá yàn lé àbí mi ò bá yàn lé? When they were dating me before they gbé mi wálé, was somebody there? Ṣé wọ́n ń kí èèyàn kan lọ́wọ́? Ó wá ní ò fẹ́ gbàbúrò. Kò possible. Some things you no, if you like yellow form, let them call you Eleba yellow. Let them call you Fatia more than Fatia. Be hardworking, have money. Their money níbi tí àwọn tí K1 ti fẹ́ rí, Aunty Làbákẹ́ lówó ju gbogbo wọn lọ. Aunty Alpha Omega rich past them. And I believe some other wives that we don't know that betted. Okay, I don't think Alpha Omega betted for K1, but Aunty Labake and all these other people. So it's not about they are hardworking. Yeah. K1 on his own is doing very far super good. Etuwari, he's carrying his children. If you notice, his lawyer children and the boy, they are always with him. Ó ń plan ọjọ́ alẹ́ sílẹ̀. So there's nobody that will dislike K1 because of anybody. Wallahi, èmi ń sìn yín, I will continue to love K1. His music in Nigeria, báwo, in the world, K1's song is the best to me. His music, ha! If I'm not feeling well, just give me K1. Mo máa máa, ara mi máa yá, ó máa máa dùn mọ́ mi, ó máa máa dùn mọ́ mi ni. I love his music. I love his music to an extent that because of that, I love everything around him, his children, everything. So I will not, because of anybody, come and say, because when I knew him, when me, I knew K1, he was married to Auntie Labake Kasara. Auntie Labake Kasara had shop where my mother had shop in Alade Market, Allen Avenue. So if he can leave Auntie Labake Kasara, Auntie Labake tiẹ̀ ní àwọn òṣè mọ́ because she couldn't stand Alpha and Omega. Then who, tell me who, just explain to me. Then you will not come, you are not going to confront if it is true. Other people going to confront them. So what do you want all the other people, Jemila, Wendy, àwọn after one fún K1, what do you want them to do gan-an? What do you want Fatia that was still there when you came and displaced her? What do you want them to do if all this story going here and there is true? Yeah, I don't see any sense in it. And confrontation. You see, if you are married to a doctor, or a lawyer or a man. You met your husband single. That one. In fact, do you know that what she's doing, if it is Chioma that is doing it, I will support Chioma. Yes. You know why? Because Chioma from day one, Davido showed I love you. And when Chioma say not do again, ó lọ, Davido ló tún lọ bẹ́ẹ̀. In fact, gbogbo wa ìlà bẹ̀bẹ̀. And you will see in all ways, there's every way that Davido, òun ló ń showcase Chioma, just showing us everybody, yeah, showing us that ẹni yìí èkùrọ́ la bàbá kan. Insider told me when Davido wanted, this thing is hot, oh, why? It's hot, oh, the weather, see, temperature, phone needs to cool down before you can use it. See, temperature. Hey, the weather new, the weather. Hey, wait, let it. Hey, hey, ooru pọ̀ o. Ẹ jẹ́ n ṣí window yìí. Let me open it. Sorry, hey, gbogbo ẹ ti jábọ́ o. Kọ́ mi o. Gbogbo ẹ ti, ó ti fọ́ká o. Gbogbo ẹ ti wá fọ́ká báyìí. Ah, the weather is hot. See, temperature, iPhone needs to cool down before you can use it. See, hey, ó ti ní meltdown. Ó ga o. The weather is hot. See, even me, I'm sweating. I want it again and start another life. Okay? I will on it again and start another life. Ah, I hope it. No, no. Still is ooru yìí ti pọ̀ jù. Sorry, one moment. Let me try and fan it too. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe o. Ah, bí kí la wá fẹ́ lò báyìí. Sorry, one moment. Let me just wait a bit because let me wait a bit. I don't know what happened there. Thing just melts down. We don't have AC o. In Ireland, it's only heater. We don't have fixed AC even in our hotels. In our hotels, we do. Put in the fridge. No, I don't want to destroy my phone. It's iPhone 16. It will take few minutes here to cool down. Ah, remove the phone case.
Put it in the freezer.
Okay.
Put it in the freezer for like 2 minutes.
Ah, it's hot oh. I don't know why.
Yeah, put it in the freezer. Remove it from the case. Put it in the freezer for like 2 minutes or for 3. Let it cool down.
Eh, okay. I should put it in the fridge. It's hot. What could be the cause? It did not come and explode though. It's also put it in freezer. Okay. All right. Let me put it. Remind me to go and bring it out oh. Remind me oh. I've kept it in the fridge. Remind me to go and bring it out oh. Before it to just
Is that your Facebook phone?
Facebook phone.
Okay.
It's Facebook. Just remind me to go and bring it out. So I'm for me, I should turn it off. Hey, oh, people will stress me. Okay, let me go and turn it off. All right, let me turn it off. I'm coming.
I will come back to you. Let me turn it off. Sorry. It just say, it say temperature high. Ó ti pẹ́ tí mo ti experience nǹkan bẹ́ẹ̀ yẹn o. It's been long, yeye of our life. What happened to your account? Nothing. My account, nothing happened. Why do you say that? I've turned it off, honk. So, to me, sincerely, men that are here, you will say, you will agree or would agree with me that it's always do that sometimes overeating. Okay. So it's always better that it's the men that showcases you. Don't try too hard. Don't do too much. I'm not saying don't love your husband. You know, the red flag is there when you want to kiss your man. I was like scolding K1 for her then. Like I was scolding K1 like, ah, ah, Alaji, ah, ah. When your wife wants to kiss you in public, you then do like this. I felt, to me, they don't need to tell me that I see a lot of red signs, red flag. I said it. I said, no, it's people. So, you know, and she felt okay with it. All those people, they are the same people that will help you. Yeah, some people are not smart. They are not smart. When a man is showing you all that, if I'm the one, I'll just, I will know that this is not, this man doesn't, is not, how won't you show me off? How can it just be in the beginning when you people were doing pepper them to Fathia, after the man just cool, not come they show me again, not come they carry me for head. No. And that's what you want in your marriage. You want us, mommy and daddy, abi what they call 5 and 6 bestie. Let you know the way Chioma them they do it, you know, the way real lovers do it. What's this guy's name? What's this cute girl that the husband went for his PDP or which party was he? Remind me, this slim girl, she's an actress, then the husband is a musician and also a pastor. You people know them, yellow like this, the two of them, the way they do it, the way Ireti, what's it, Dimeji and this person does it, you know, we see it now. Celebrity Banky and Adesua. Thank you. If you want it that way, go and look at it. The men are also willing. They will shock their. You won't do too much. They just a little step like this. The men too are there showcasing you, and you will know that this one, is proud of you and is into you. Not the one that you those were the things I said then. Go and listen to my video. I was supporting her. They came, insult. What didn't they say? What didn't they say? What didn't they say? I said, eh, ah. It's not a cause. Now here person dey. Eh? And we are seeing this now. Many of the things this person wrote out, I can tell you that some of it is true, but some I don't know. I can tell you because some of it we already heard it since last year. So the ones for Ileya, we saw it. It was even Fathia that brought it on her platform. And me, from the time that Mama died, I knew that the story had changed. And that falling out before then, we were aware of it. In fact, if you go and check it, you will notice that K1 didn't celebrate her birthday that year. That was last year, January 1st. He didn't. Is this year now? I think is this year he managed to celebrate it on, unlike the other time when they were doing Sharimi and Siafo. And when you are with K1, don't go and be allowing people be gaslighting you to do rivalry. K1, hey. Don't go and be letting your head swell and go and be fighting people. If you remember, the reason why K1 said he's married, getting married to Imalewa is that Fatia's friends and Fathia, they were bullying Emmanuela, supposedly, allegedly. That was K1's claim, if people remember. Then you enter, you are coming to do the same thing. If it is true, that one, me, I don't know. But me, I know that she went to confront somebody, one lady like that in America, doctor. I Don't know what they said. Allegedly. I don't know. This amebo is too much. Oh. This my amebo is getting too much now. Oh. Allegedly. Do you understand? So, all that, you don't need it. You don't need it. Wallahi, husband wey person snatch, they go, they count am for you. You know how many people they wait for the downfall of that marriage? The friends of the person where you snatch and the mannerism in which you take snatch am. People were saying Alhaji was tired because he came straight from Abuja to the after campaigning for Tinubu. Yes, that's what people said, Abi. They say abusing me. No matter what, my darling sis. 2 minutes, I should bring it out. I'm coming. Let me on it because Facebook people go just the best for me. Okay? Mo pa fóònù mọ́ wọn lójú. Yeah, it's cool now. Wow. It's cool now. Yes, I can on it, Abi. Aha, what's it cool? My dear ones, let's not lie. God is watching all of us. Be sincere. No matter how tired anybody is. That surprise that Emanuela did with ginger, or no matter how tired you are, you don't know, you people be sincere, except you don't know love. Except you don't know what they call love. Do surprise for your husband. Many of you are very stingy. Try and do surprise for your husband. Even if he's very tired. That moment, if he enters that place, the kiss, he won't even, when you bring the mouth like this, he will kiss it. Because he probably, that's the only the reason he can just show appreciation. That was the only thing that me I noticed, and I said, Èmi o, Alhaji, this is not right. Ah, Alhaji, no, I won't support this. No, this is unfair. What's wrong with her mouth that you can? To me, that was a red flag. To me, that was a red flag. It's not saying dance. It was more or less to me like, who sent you? This one is sharing me now. Do you understand? To me, that was all I saw in the body chemistry. So me, oh, I won't lie, oh. Alhaji, I believe, is back to Fathia. The signs are there. And even if they are not back, he is trying to, the man has gotten to a particular age where he needs to carry along his children. He doesn't know how long more God is going to give him on earth. Do you understand? I'm not talking about the promiscuity now. I'm talking about the fact that if you know her, go and advise her. Yeah. Advice in you. She should just, if you ask me, I would say best thing is to leave the man for the wife that was there. But it will be as if, you know, some people have already lied on me. That I know Fathia. Fathia is my person. She paid me. They even said she paid me. I wish she has the money to pay me. You understand? Now, I will just leave them. Ṣebí it's Alhaji. Alhaji ò láyọ̀ lè tó yẹn. But me, I don't pity her o. Èmi ẹ má bínú o. Torí mo mọ̀ pé some of you say this Yeye Kudi ò tiẹ̀ nice. Èmi ò mọ bó ṣe ń pa irọ́. Mi dẹ̀ mọ bó ṣe ń fi ọ̀rọ̀. I don't know how to fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n kí n máa tàn yín. I don't pity her. She should go and do second wife. Fathia should come back to her seat, do second wife. Alhaji will still have get the same way MC lives. That's the way Alhaji lives. Alhaji likes women. Alhaji likes women. You have to face it. Alhaji like obìnrin. So you can't come.
If you like, be ẹlẹ́bà yellow, ẹlẹ́bà purple, ẹlẹ́bà pink. Alhaji have dated beautiful, ugly, beasts, everything. All those things don't matter to Alhaji. All those things don't matter to Alhaji. Just if you must stay and if you want to stay in peace, best thing is if Fathia is not in that house, she sef no go enjoy that house. Ẹ Ọlọ́run, ẹ máa rò pé mò ń solicit for Fathia ni, because the story will continue to have it pé òun ló lé Fathia ń bẹ̀ yẹn. Do you understand? Òun ló lé Fathia ń bẹ̀ yẹn. So any girl that is dating Alhaji, they will have the gods too. The gods will be that òun gan àwọn tó bá ará iwájú ó lé wọn ni. Do you understand? So if it is true she communicated with somebody, me, I know that there was one case, sha, that one happened true, true. Yeah, the person dey America, sha. Amẹ̀bọ mi ti pọ̀ jù. Mi ì dẹ̀ fẹ́ sọ̀rọ̀ torí wọ́n rán mi iṣẹ́ o. The person that they are, and I think she heard of it too, you understand? The confidence of, oh, Alhaji go dey spoil and give person is because Alhaji, the confrontation, when you go and be doing confrontation, Alhaji can't do it. Alhaji o, ẹnu wọn ò dáa. Ọlọ́run dáríjì mi, mi sí bẹ́ẹ̀ o, torí èmi o, it doesn't stop me from liking Alhaji. Kò sí ẹ bó wù yín kẹ́ lọ máa disgrace ara yín, kẹ́ máa nọra yín. It doesn't stop me. I will continue to like his music. You choose to snatch your business partner, be your husband. So whatever you get from there, tó bá sún ẹ́, it's your luck. Bí ò sún ẹ́ náà, people will talk. People will talk. So the best way is if it's possible for her to make Fathia come back, if Fathia have come back, kó fún Fathia ní space ẹ̀, kó dẹ̀ ṣe second wife fún bẹ́ẹ̀. I doubt if it can work, or if it works, because Wendy and Jemila, it didn't work. Ẹ rí bí Wendy àti Jemila, ẹ rí pé wọ́n jọra wọn, kò work. Jemila was there before Wendy. When they brought in Jemila, when Kábíyèsí àbí what's that oyè tí wọ́n fún Báṣọ̀run, àbí kí ló oyè tí wọ́n fún Máyégún? When Máyégún brought in, what's her name? Let me on this thing now. Àwọn tí Facebook a lè kàn fi wọ́n sílẹ̀ kó má ti ganu sí to an extent. Ẹ jẹ́ ká tún gbé wá fún wọn. One moment. Sorry o, we are still going to start our do amebo small. Èmi ò ní parọ́ fún yín. You can't compare K1's life to this person's life. Sir Shina Peters' life. Sir Shina Peter is still with the woman that was there when he was a nobody. You see the difference. Do you want to tell me that Sir Shina Peters did not ganu sí káàkiri? He ganu sí. He ganu sí, but men differ. So before you go and ganu sí into a man's life, you need to see and take your time to study. Is this man going to give you international embarrassment, public disgrace, and everything? So anyhow he treats any woman, if you notice, most of the time, it doesn't affect any of us. We will still always love K1. Our loyalty belongs. I'm telling you, if K1, God forbid, I'm not saying that he should leave Fathia. If he leave Fathia and he gone, we can only say, oh, Alhaji is not good.
My loyalty is for K1. I will still listen to his music. I can't do 3-4 days. All those my dance that you will hear K1 it. When we got angry with Naira Marley, remember we stopped paying his music because orin ẹ̀ ò matter sí mi. My loyalty, Olórí Ọmọọba, thank you, Grandmaster. You understand? My loyalty is for K1. Sorry. But when you talk about the musician I respect the most is Sir Shina Peters. And it's because of the way I see her. You see, Auntie Sammy has been there until tomorrow. If you get belle for Uncle Shina, maybe if they die now, we go know. Do you understand? If you shout out like this, he's running away. Why? The respect he has for Auntie Sammy. They are different. They are different people. They are different people. And do you want to tell me that Uncle Shina is innocent? Do you want to tell me Uncle Shina is innocent? No. You have to study where you are going to and where you can't go there and say that you want to come and now tell us you want to start, you will be the last. How did you get there? Did you meet people there? What is the story? You two, you met somebody, you display somebody. Yoruba people that say the passion tá fi nọ̀yálé is on the ori ikọ̀ for the ìyàwó. They are not lying. Ìrírí ayé ni. So every day you people come and be doing damage control. The one that shocked me the most, maybe you people didn't see it. That Kunle Rasheed that is always doing publicist for K1, it shocked me. Do you know he came out, put a disclaimer on all that thing that Biola is doing? Because Biola went to bring Orishile, that one went to bring videos showing lovey-dovey between K1, trying to, where the moment this lover, I think, updated, so that one went and started bringing videos just to like make people, so that, just to come and see. And that update, that time that they said they had splitted up and blah, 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 especially that time that he refused to kiss her in public and all those things, that that one came out and said people should disregard. Kunle Raj, that man said we should disregard all these things that this lover is saying, that is all lies, that K1 and the wife are very much together. Why didn't they do it this time around? Why didn't that Kunle Rasheed do that same thing again this year now? That's where you will know that. And let me tell you the truth, if K1 does not give his permission to it, wallahi talai, nothing will be done. If they tell K1 that, don't let this thing come out, oh, let us try and do damage control, K1 will say, fuck everybody. The man not oh son lórí. Don't you see Kasanga Hunga? Kasanga Hunga? Oh son lórí. Oh son lórí. You want to go and marry oh son lórí of area. Then you want to come and be doing, no, that lifestyle that she's seeking is not K1's area yẹn kọ́ ló yẹ kó gbé lọ. Area yẹn kọ́ ló yẹ kó gbé lọ. Do you understand? If it was they wanted to do damage control, K1 would give the permission. That guy said he put a disclaimer out that who is passing around all these things that he wrote since which year? Yes, he even said years ago that if anybody wants to know anything, they should get in touch with him. That was when I knew that, and you can hear the undertone of you're loyal to money. I'm not loyal to money. The K1 give me money. Go away, jare. Go away. Which one is loyal to which money? K1 give me money. That's how people said that Titi Fatia gave me money. Do I know them? I like K1. I love his music, but I wish useless money. Wish loyal to wish money. I don't know all of them. I've known K1, love this music. So, and if it was the person I knew him with from beginning, that's this problem is coming, get how as I get talk. But in this matter, the way wey Emmanuel herself take enter, You know. I can't, you know, sisterhood can't lend any voice more than what I have lent. What I'm lending now is just, you have to just do polygamy. Emanuela Eleba Yellow has been married 3 times. She should have known better. I don't know about 3 times. So you people have started. I only know that at least she was once married. Then K1 will be the second time. Me, I don't know about 3 times. Me, I don't know how that one. I can't. Let me tell you people the truth. I can't even support her. I just even made mention of her. Which day was it? I said, you know, okay, you saw the statement. I saw the statement of YouTube. Aha. You saw, I now Mercy remain to chop. Everybody go chop breakfast. Yes, K1 is number 3 husband. Really, I'm not aware. But I won't. I'm not lying. No, I not go look for her matter. Reach that. You see what I have just noticed about her? She wants me and my husband. You can't do that with K1. Forget it. Go and look for, you know, some men. You can't do it with a king. You can't do it. Just like if you go and marry a king and you want to do, the only king that does me and my husband, even the one that we thought would do it, gone, didn't he disappoint us? Elegushi. He did not go and marry another person. So his friend, that one, the man that was a commissioner, was that king, is the only one still doing me and my wife. So we pray for them that it remains like that. No king, you go and marry king. You want to do me and my wife. We now here we go there, we go laugh for you, because at the end of the day, they will serve you breakfast. And the breakfast, when they serve you, all of us go help you wash the Oniru. Hey, hey, that man is doing me and my wife. That man is doing me and my wife. Oh, so far that we are seeing, oh, I've not seen any other king doing me and my wife. We don't know. Alaafin of Oyo just got there. Don't be surprised. Don't be surprised. You give him some time. You are not yet sure. Olofa Afofa too. I don't know that one. I don't know that one. And even my own darling Oluwo of Iwo is still doing me and my wife. Alaafin of Oyo is doing me. He just got there. He's just got there, so we can't say. But Oluwo of Iwo, Abi Oluwo of Iwo land is doing it. Shao. He's doing it. So hopefully they will keep it up. But generally, kings, no. Afas, Abi imams, no. Musicians, no, no, no. Do you think that I'm not feeling it for Chioma? All those ones that Davido will go and do a birthday for his children and go and be snapping with the baby mama. Do you think I'm not feeling it for Chioma? It's easy. Go and put yourself there. No matter, no amount of Hermes bag, Gucci, àbí gbogbo bag, wristwatch, Range Rover, mi ò, ẹ̀mí ọkàn mi ò gbé. So if your mind can take, and this universal embarrassment, do you know how it feels? Do you know how it feels? When they were dealing with Fathia, tell true, as a woman, didn't you cry for Fathia? As a woman, nígbà tí they were serving her breakfast, lunch, dinner, K1 and Emanuela, weren't you feeling it? Then one day like that, K1 and Emanuela, they were in the car, and she was doing video, and K1 was doing like this, and they were doing. One time like that, they went with that girl, what's her name, that have done BBL now? What's her name again? No, that actress, Eniola Badmus, they already tell you one, they went to, you can imagine that girl will be sleeping, she will be having headache. K1 no, ó burú, máa yẹn burú. If you can't do polygamy, you can't do rivalry, don't go for all these people. Don't go there. I was feeling it. I say, hey, hey, and you know what? In everything that you are doing, just be asking yourself, if the karma come, you go shop am alone, abi you go shop am with people. Just remember that the amount of enjoyment you are enjoying the ride, that's the amount of karma you will get. So softly do pepper them. Softly do pepper them. It can People were looking at Fathia, and you know one thing about that lady, I'm sure she will cry on her pillow at night. Ah! But during the day like this, she will come to her shop and be holding body. She was sha doing, she was sha pushing, she was sha, ah. They show her Pepe Yo-Yo. That's K1. That K. Oh, but everything. Didn't K1 get, when people still calling him for party? When they still hiring him? And èèyàn, people love him. I know people abuse him. Bó ṣe ń bu sí ló ego ẹ̀ ń tàn sí. If he leave this lady now, kò sẹ́ni tó máa wo àwa báyìí, a kàn máa ní kó pẹ̀lẹ́ ni, a sì máa máa gbọ́ orin Wàsíù. I remember when they were begging K1 to even talk to ah, thank you. Wọ́n show Fathia. Àwọn méjì yẹn. I no suppose pity them. Wàláì. Kò yẹ ká pity wọn. Ẹ jẹ́ a máa wòran tiwa. Ẹ jẹ́ ká máa dóra wa. Àbí ṣé eléyìí crazy ni? Ẹ jẹ́ ká máa dóra wa. Ààrẹ Ajílété, ṣé did you read what you type? But Fathia also did the same to her cousin she snatched from. She didn't snatch. Don't lie. Ade, tell God to just be careful. Don't, she did not snatch. They are, in fact, the child that the auntie had for K1, I'm not saying it's good though, don't get me wrong, but that word snatch is a lie. They were not together at all. Ó ti bímọ fún ìdílé yẹn, ìdílé àwọn Fathia ti bímọ fún from her mother's side, had betted for K1. That is the daughter. The daughter is a musician. Yeah, I think even for this reason, that's why that girl is not in touch with K1 at all. I don't even see her at all. She looks like K1 no. I think she cut off because of this reason. But it's a lie that she snatched. It's a lie. The man and they have done it. They have forgotten about. They never were in touch again. Ah, I don't like that lie, which is snatch. Yeah. It's a lie. It's wrong, go. Don't get me wrong, go. I am not like I always say, like I said, maybe it's because of the fact that when people also were saying that, ah, how can your auntie have given birth to K1? You too, you also went and said dating K1 has gave birth for K1 is wrong. They said the mother talk, so take gbọ́. So maybe that is the trying time. But you should not allow Satan use you to be the one to go and do it. So Emmanuela náà, ó gbà kéṣù lòun kò lọ gba ọkọ lọ́kọ. She didn't snatch, but her relative, true, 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 ó ti bímọ. Ọmọ yẹn musician ni nígbà yẹn, mi wàá mọ̀ bóyá ó ṣe nǹkan rí mọ́. So that was what people were using to, but me, I will not, none of them is wrong. Is wrong, gbogbo wọn pátá. But we can't say that K1 shouldn't have a wife now. Ó ṣáà máa níyàwó. Ó máa níyàwó. Ah, ó máa níyàwó. If K1 becomes the king of Ìjẹ̀bú-Òde, wàláì tàláì, ó máa ṣì gbẹ́sẹ̀ lé àwọn èèyàn. Ó ṣì máa gbẹ́sẹ̀ lé àwọn èèyàn. So ẹ jọ̀ọ́ kí wọ́n kó bó ṣe ń ṣe wọ́n sẹ́gbẹ́ kan jàre. Kó bó ṣe ń ṣe wọ́n sẹ́gbẹ́ kan. Àti sọ tiwa, bóun yìí kẹ lọ, kẹ lọ. During K1's auntie, Mera Titus' aunt was dancing with her by the corner. Titi's aunt was dancing with her by the corner. I must have paid because Emmanuela was her friend. Yes, Emmanuela was her, at least she was a customer, we were told, and she also went for, no, ẹ jẹ́ ká sọ̀tọ̀ síbi tó tọ́ wa. Èmi o, ta ni mo dìbò fún? K1 ni, wàláì. If he decide that he wants to leave all of them, wants to marry new set, because àwa ti mọ àwọn tí original láti lè, he's no more with them. So gbogbo àwọn eléyìí, but as he pleases ni, as he pleases, it's none of our business. Tó bá gbé wá fún wa, kò máa sọ àdèmà. But I will say one thing to Emmanuela. She shouldn't even bring it up. Kó má tiẹ̀ fi sọ pé òun kó lọ busy pẹ̀lú life ara ẹ̀.
Or if she wants to continue, she should make sure pé Fathia comes back, pé allow her be with her husband. That's the only way Emmanuela can enjoy that marriage. Èmi ń sọ fún yín ni, ọgbọ́n àgbà kan ni mo ya yẹn. But gbogbo èyí tó fẹ́ ṣe yẹn, gbogbo, before she was doing pepper furu, doing pepper fún gbogbo àwọn ọmọ yẹn, ò gbé sọ́run mọ́. Because all of them, they are loyal to their father. Tí bàbá wọn bá kú sí, ṣe bí ogún bàbá wọn ni wọ́n máa jẹ. Ṣé Emmanuela, ṣé kò láwọn ọmọ tiẹ̀ ní? Ṣé wọ́n fẹ́ jogún Emmanuela ni? One thing is, everything those kids are doing is whatever makes their father happy. Torí ó pay wọn for their father to love them ju pé kí orogún ìyá kan wá love wọn. Do you get it? So they will do anything to favor their dad and in favor of their dad. So if you people know Emmanuela, if she has decided to opt out, it's her business. We don't care. If she decides to stay in, she can't enjoy that place the way she's hopefully going to enjoy it. Let her just allow Fathia. And Alhaji is still going to marry more people. That's the good news I have for them. Kí wọ́n get ready. Ṣé gbogbo ilé jọ̀ràn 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 yẹn? They think it's for who? That's why Alhaji think. I noticed. I said for Alhaji not to give anybody anything in that is mansion hotel. No woman. He rent it out to private individuals. No woman ló ní òun fẹ́ ṣe spa kan níbẹ̀, òun fẹ́ ṣí shop aṣọ. Àwọn ọmọ ẹ̀ nìkan ló fẹ́ tó. Ó ti yọwọ́ gbogbo wọn nínú àwo. Alhaji ọmọ yẹn ọgbágbá ni máa yẹn, ó smart bàjẹ́, smart gan máa yẹn. Àwọn ọmọ yẹn dẹ̀ mọ̀, ọmọ yẹn yà ń ṣe mọ́ bàbá wọn. Ó so àwọn ló mọ̀ ọ́. Ẹ ti táwa tún rí nìyẹn o, àti advice yìí tó. Okay, ẹ jẹ́ a sáré ganu sí ní ọ̀dọ̀ ti Làgàtà, kákọ̀ fi àwọn Làgàtà cash cruise ká lọ kí n lọ sùn jàre. Ọ̀la Friday, ògo ní fọlọ́run àtẹ̀bí mi. Emmanuela should come listen to you, Yeye. Oh, I advised her that time. You know, she in conjunction with her people, they were supporting her because I was saying the truth to her. They were abusing me. In fact, they even say K1 dey knack me gan sef. Wọ́n ní K1 no fẹ́ mi. Mo rẹ́rìn. Mo ní wo, last last, na all of them go chop breakfast. But we that like K1, that love his music, will continue to like him. And soldier go soldier come ni. Alhaji ṣì máa fẹ́ yàwó sí, kó gbàgbé ẹ̀. Alhaji is not somebody tí yàn kan fẹ́ máa ní pé wọ́n fẹ́ tie down níbo síbo. Nígbà when he was struggling, they were not, none of them was there. Nígbà tí owó ti dé, tọbẹ̀ sí sọkútù wọ̀wọ̀ tán, ìwọ kan wá ní àwọn tó wá wà níbẹ̀ nígbà tí Alhaji yìí kò tí ì ní nǹkan kan, nígbà tí ayé ìgbà tí wọ́n ń ṣe tẹ́tẹ́ tí ayé wọn kò ṣínà. Ẹ̀yin wá wá dé ní alẹ́ ọjọ́ kan nígbà tí owó ti dé wá ní ẹ wo, Ọlọ́run á kọ́ wọn mọ̀ ṣe. Àwa wà níbí. He might not remarry. It's over. Maybe just girlfriends. Yeah, but don't be surprised. Some of them will stay. Ah, no, Alhaji máa fẹ́ wọn. Kàn lè má, they might not pack in. Fẹ́ wọn sí Amẹ́ríkà, fẹ́ wọn sí káàkiri àwọn àgbàlagbà. No, I don't think he wants children. All the people that me, one person ṣá dey America. Me, I'm a bunny. Me, I didn't even know that he is interested in the pilot. I don't know why they said that about that pilot too. I don't know why. But àwọn tó máa ti sọ, they must see a reason. Alhaji like obìnrin. Alhaji like obìnrin. Yeah, he should just stick to one of his wives and have lots of girlfriends. Ah, anyone, anything. He has the money. If he like, let him marry 20. He has the money. He has the money. Let him do as he like. It's none of you understand. Let him do as he like. Any life he choose, as long as his children, if you notice that everywhere he goes, His children, they are on the left and on the right. That speaks volume. When a man starts to do that, he's telling you he understands that one day he's going to leave this earth and he wants to carry his children along so that they understand everything. And if you notice, the children are, they are one force, they are coming together with their dad. He speaks volume. Go and take note of that man. The man is smart oh. Alhaji ò ṣe stupid man no. Alhaji ò ṣe, he's very smart. Ẹ gbàgbé pé wó like obìnrin o. When it's time to do smartness, he is very smart. Ó yọwọ́ gbogbo, ó yọwọ́ Emmanuela nínú hòtẹ́ẹ̀lì yẹn. Nígbà tí wọ́n ń ṣe hòtẹ́ẹ̀lì yẹn, Emmanuela ń ṣe bí ẹni pé wọ́n máa, òun lòun máa ṣe Mrs Hotel yẹn. Ká tó tẹ̀lé sọ kalẹ̀ báyìí. Alhaji kájú ńlẹ̀ ni, ẹ tiẹ̀ ní rí ń bẹ̀. Yá ní kó lọ fèsì business tìtara tiẹ̀ o, táwọn ọmọ yẹn máa jogún. Ẹ mọ̀ pé Alhaji gbọ́n náà, ó ṣọmọ, all this, you know, when Barrister them, all those Emmanuela them, the color, they will use them to sing. Àmì àtúpà bá lọ ṣe ẹ kí ni Barrister sọ ẹ woman tó gbogbo àwọn obìnrin yẹn tálà Barrister fi kọrin kan létí gbogbo wọn ló fobìnrin pupa kọrin. Alhaji didn't even see, they always sing with obìnrin pupa. After that náà gbogbo wọn àti pupa àti dúdú gbogbo ẹ̀. Story go, soldier go, soldier come. Go and check the history of all these musicians. Barrister na you, bàbá yẹn máa fọ àwọn obìnrin kíní kan pupa yẹmí o, àyàwó kíní kan ọkọ̀ àgbàdá lè gbẹ. All those things ó wá yá, ó kàn máa ṣe bólobòlo ní ẹlẹ́bàá yellow is very bossy, she won't admit defeat. Na dem sabi. But not with Alhaji. Not with Alhaji. Alhaji gan is ọgbà. Alhaji is not well o. Bari had 45 children. I bet Alhaji should be like 30 something. Alhaji should be like that. He knows all his children, sha. That I'm sure. Maybe he's even 40 something. But Alhaji knows his children. Except you not carry the pikin, go meet am. Yeah, boy, he knows many of his children. Majority of his children, they look like him. If you see his firstborn is a boy, the boy looks like him. He should be in his either 40s or 30s. I can't remember now. Because he celebrated him sometime this year. I mọ̀ pé mi máa ń ganu sí àwọn kan bẹ́ẹ̀. I also celebrated the boy because the boy, Alhaji ní àbíjọ. Alhaji ní àbíjọ. Alhaji get àbíjọ. Hey, ó lábíjọ. Just like Barrister náà, bàbá yẹn náà lábíjọ. Ẹ bá ti rí àwọn ọmọ wọn, ẹ máa 49. Ẹ wo dé o. Is that actress boy for him? Yes. If it's not his, he will tell us now. One thing about Alhaji, you know they deny children, no. He doesn't deny kids, but if you go look at his children, if you are the type that has eyes DNA in your eyes, you will know. Àwa báyìí a máa ń mọ àwọn ọmọ Alhaji. So far, I'm telling you, màmá wò pé àmẹ̀bọ ni mí. Àwọn ọmọ Alhaji, if you are not fertile or you have womb problem, they say if Alhaji pop up the volume for you, ó máa lóyún. That was what made that lady leave that pregnancy. They said she's never gotten pregnant. They said new, allegedly. They said if you are looking for baby and you go and meet Alhaji, Alhaji give you. Ẹ̀yin tẹ́ tí ẹ̀ ń wá ọmọ ẹ lọ, if he likes you, ó máa shoot ẹ̀ pọ́, wọ́n ní ó máa click chop. Next thing wàá kàn bí assist 49. Ṣé ti rí pé Alhaji lè bí mi lọ́mọ nígbà tí mo ní èèyàn lè bí mi lọ́mọ? Mo mọ̀ pé ọmọ yẹn, torí mo rí ó tó bá rí ó jọ Alhaji. Ẹ lè imagine ìgbà tí bàbá yẹn ti ń bímọ bọ̀ nìyẹn kan máa wá ní òun dé ní ìjọ 3 years 4 years láwá ní òun fẹ́ wá máa control Alhaji ọ̀. Go and ask for àwọn. I will not lie, Alhaji will tell you, if you go and sit with him, he will tell you the woman he has loved the most in his life. Kò tiẹ̀ wo the one he has loved the most.
He too has been heartbroken. Àwọn obìnrin náà ti ṣe Alhaji balabala nígbà tí wọ́n ṣe ń gànà sí, táwọn náà ṣe ń gànà sí, tí owó ò tí sí, owó ti wá dé tán. Because sometimes he too will be thinking pé gbogbo yín náà tí ó bá kì í ṣe pé owó dé tán, ṣé ẹ máa jà nítorí òun ni? Àbí you no understand? Ṣé òun máa ẹ máa snatch òun lọ́wọ́ ìyàwó kan sí ìyàwó kan ni? Ṣé owó tí àwọn tó ti mọ Alhaji ni àwọn ọmọ àwọn ìyá Azeez, àwọn tí ìgbà tí Alhaji tí ṣòkòtò wọn jọ ganu sí, tí ẹnu wọn jọ ganu sí, tó yẹ pé ayé ìgbà yẹn gan àti rí ṣó nígbà tí wọ́n ní wọ́n ń ṣe dry cleaner fún ọmọ burúkú làwọn ọmọ yẹn, wọ́n ní Alhaji ń ṣe dry cleaner lẹ́yìn. Everybody ló ní tàn lẹ́yìn Barrister. Alhaji dẹ́ sọ pé àwọn ṣe dry cleaner, backpacker làwọn. Kí ni ìyàtọ̀? In these days of his struggle, ṣé ìkọ̀kan nu wọn lè dé ti ẹlẹ́bà yẹ́lò Fatia? Ṣé gbogbo wọn lè fẹ́ Alhaji nígbà tálájì ń sùn sínú truck ní ẹ̀yìn Barrister, tí wọ́n ń sùn sínú truck? Àwọn màmá Azeez, àwọn yẹn ló gẹ̀dí fún bàbá tí bàbá bí àwọn Azeez ìgbà ayé ganu sí ẹ. Ah, no, èmi ò, I will not lie to you people. I don't care if whatever makes him happy. If he decides he wants to go ahead and marry a Fathia Emmanuella or dump her, I will still love his music. That's my own case. I rest my mic. I will still love his music because they are not àwọn the beginners. They were not there when he was nobody. Ní ayé ìsìn gbogbo wọn wá ń jà fún Alhaji, so kí gbogbo wọn get out. So let's continue our chat. Ah, tó tọ́ ni. Ah, no, ẹ jẹ́ àsọtọ́ síbi tó tọ́ wà. Ṣé ìgbà tálájì, ìgbà tí orí wọn tóbi, tí naturally ara wọn dàbí ẹni tó lo shoulder pad láì without wearing shoulder pad láyé talazo. Ṣé talazo ni ayé wọn ti ń dàbọ̀ láyé ìgbà tí wọn ò tiẹ̀ tí talazo. When you wear shirt, iṣẹ́ e go be as if you wear shoulder pad with am. Tọrùn gùn báyìí, ayé ganu sí. Ṣé àwọn gbogbo wọn yìí, ṣé wọ́n máa rí Alhaji tó máa àwọn tó àwọn ìyá àwọn Azeez yẹn, àwọn yẹn ni àwọn tó love Alhaji ńgbà yẹn. Àwọn, those are the real true love of Alhaji. So ayé no lílẹ̀ nígbà tálájì tí wàá ń ṣe owó tí ayé wọn ti ń da díẹ̀díẹ̀ nìyẹn. Ọlánìkẹ́, Alhaji life don dey better small small for there. That was linen. All those time e don dey go and look at some picture of Alhaji, you go know say yeah, e ganu sí gan ni. Ah, the days of his littlest beginning, you understand? I'm sure if you say to àwọn ẹlẹ́bàá yẹ́lò, àwọn pé sórí ẹ̀kọ́ rẹ tí wọ́n mọ̀ ọ̀dọ̀ lásán yìí. Onísìnyí owó ti dé, bàbá ti gẹ̀rẹ́gẹ̀ jígẹ̀ ìyẹn náà, bàbá don gẹ̀rẹ́gẹ̀ jígẹ̀, na him come dey ganu sí, dey put mouth for him matter. Ẹ wẹ́ lọ ṣètò ọ̀rọ̀ yín nulẹ̀ yín jàre. Bó wù yín kó dump yín, ẹ̀yin kọ́ ni wọ́n máa kọ́kọ́ dump. Bó wù yín kó sack yín, bó wù yín kó tẹ ẹ̀yin lẹ́mọ̀ kẹ́kọ̀ọ́ ra yín sàn kúrò lórí cyberspace wa. Ẹ lọ tún nínú ilé yín tí ò bá tó ẹ̀yin lẹ́mọ̀ tiwa ojú pé K1 continues fáwa, àwa máa gbórin wọn lọ ní ẹ̀yin lẹ́mọ̀ problem yín ni. Oh yeah, what's up now? Give us gist now. I'm sorry I wasted your time. I just needed to just talk on that K1's trending story, and it's something to learn from. And it's coincidental that just lately I was just saying it. I said, Karma, I don't know what happened lately that we're saying. When Karma come, I think it was Mercy Okoje's matter that was saying that some people are saying that her husband have dumped her for somebody else. And even with all these stories flying around, there are some are saying that the thinking, the thoughts, but something within me is saying that abi that girl go do bypass, abi what do you people call it, that they will go and remove tummy tuck. Because I have a feeling she went to do it to that thing that this girl did. Warri pikin. Maybe that's what she did though. Let's proceed. Okay. Maybe that's what she did though, but they are saying that her husband have gone for another person. If it is true, do you people know what the wife of that guy went through? Many people, when these people are our favorite, We tend to not feel that somebody else suffered too. That woman nearly ran, she ran mad. Later, she left Italy. She relocated to Canada because she and her husband were in Italy. She wanted to leave the environment. You know, the disgrace was too much, and they were still married. She did, and now another tummy, like belly. Okay, you're talking about Warri King. I'm talking about Mercy Johnson, that I have a feeling that she did tummy, those things that they are doing. I have a feeling, I may be wrong, but because that thing, that drastical slimming down cannot just be because her husband went to be with somebody else. Is she praying and fasting? I know, Sha, because I know I've seen a friend that her husband did something like this, serve her pray for, even though, to be sincere, I won't lie to you. I won't lie to you. That thing, snatching people's husband. That friend, she snatched somebody's husband. That the guy serve her too. Come and see. After like 5 or 6 years, she don't born two for the guy. The guy come serve her the worst. That's the guy, very wicked. K1 is nice now. I won't land her for hospital. She fainted, she collapsing. The thinking was too much. Her brain busted. I won't lie, yo. Yeah, I can't lie to you people. She stopped talking to me because initially when this thing started, I told her it's not worth it. This man that is telling you that my wife is not good, my shekiniko is not good. If you were with him too, men that say that thing, and they are still with their wife, and they will be telling you, my wife is not good, I'm not sleeping with her, my wife, yeah, she's smelling, my wife is terrible, my wife's family. Anybody you see talking ill about somebody, their family, and they are still with that family. I'm on the phone. Go and meet your, no, go and meet your brother. I'm on the phone. If anybody doing that, take note of such men, especially men that speak ill of their wife, or even women that will sit down with you and be talking ill of their husband, and they are still with that man. They are still wọlé with that man. When you see them outside, be very careful. My friend will say, ah, you don't understand, I don't understand. Má tẹrí sí o. Don't tẹrí sí o. That's why they have told Emmanuel now that K1 has spoiled her for the recent babe. And that one tender proof to Emmanuel and say, ah, K1, finish your life here. It's possible. Men are like that. If they want to get on, and you that they sent, they are telling, talking bad about woman too. They are a mumu. They are only using that to fuck, because they know that's what you want to hear. And some of you get really carried away. Instead of you to do the FF and kò dóra yín, kẹ́ gbádùn ara yín, kó lọ ń lò ẹ́, kò jẹ́ kó lọ ẹni kó má lò ẹ́ láti fi ba ìrìn àjò tiẹ̀ jẹ́. Let him not scatter your destiny. Let him go and be with another woman that is senseless. My friend, Sha did not listen. She stopped being my friend. You know, we are not close as in, but we are just made. Like, when she got involved with it, she called me and I told her, what's the story? And I said, I met her in Ireland. I said, I don't think you have seen the right person. Have a rethink. The man has wife. Have a rethink. She listened. In the end, can I shock you people? The guy said that he wanted to go and start business in Nigeria. When he said that to her, that this place is boring, he's not doing well, he feels lazy, he wants to be a great provider as the head of the family. Ó ṣáà torí ọmọ yìí. And this girl has a very good job here. She went to school. You know, men also, they are not stupid though. They will target you. The one that they want to destroy your life, they will target you and come. Pia, fún ẹni torí ẹ ò bá pé ìwọ náà máa fall mugu. So this was how this lady, this my ex-friend, this was how she decided that she was going to support him to establish in Nigeria. So the first thing they needed to do was to rent a place, a nice place around all those Lekki, something nice. So to rent a place, then buy a land so that they can start building. Since the husband prefers the guy that she wants to be with now, from then she cut off from me. When she had gone into this guy well, and the guy has packed out from his marriage, packed into her and everything. She cut off from me. She stopped calling me. I knew, but I let her go. So that, God forbid, if anything happens, I won't be feeling guilty that I should have stopped her. So me, I just left her to carry her cross, and me, I just moved my own way. Later on, I didn't hear from her for maybe 6 years, 5 years. 3 years ago, during that pandemic, was when I heard from her again. You can imagine all the time I was studying law, that I went for masters for 5 years. This girl stopped coming. I didn't hear from her. In those time, when they got to Nigeria, they first went together and everything. Now, when they now went together, then she came back to continue her job because she has a very good job. She was the one majorly sponsoring everything. Now, they have bought land, they have started building, they have started shaking it on. The guy bought the land in his name. Ṣé ẹ̀ ń gbọ́ mi o? And everything like that. They were building the house, everything. They went to do the opening of the house. I saw it on Facebook. I didn't put my mouth to. I didn't even say I saw it oh, because I didn't see it. I was just looking. So later on, I didn't just see her at all, at all. One day from the blues, somebody called me. She was talking on the phone like someone that has stroke. Do you understand? What happened? She said I should turn it to video call. She was like a ghost. Her hair, one like this. What happened? If you know this girl on ground, I don't want like to praise people more than you can before you say I'm exaggerating. Busty, tall, you would think she did BBL. Even I want to ask, sorry, before I conclude that part, the people that do BBL, when you people get to the nyash, when you get to 70, 80, what will happen? Are they going to remove it before you die? Because that one I've been thinking, the people that put blow blow in their nyash, I've been thinking in my head, how are you people going to do that BBL by the time you are 70, 80, when you start to have, God forbid, arthritis and use walking stick? What will happen to the yash? Because ẹ jẹ́ ká rò ó, now you are 50, 40, 30. When God permits you to live to 70, 80, even 100, the yash, what will happen? Torí come and give me the answer, the people that have BBL later on. So this is how this my friend, ex-friend, it will deflate. Ah, okay. This is how my ex-friend, though. That's how she called me and what happened to you? She said that she's ashamed of herself, that she's only forced to call me. What happened? I had to call a family friend who lives near the hospital she was in to help me buy food from, she felt like eating African food, like pepper soup or something. I told the person, if you can be online, many people know him with me, he's a family friend, that he should help me buy so, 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 so. I send the money, they should help me go and deliver it to her in the hospital. After that, few days later, I managed to go and see her in the hospital. When she tẹnu bọ̀rọ̀, if not that her children, if not that her children saw her the day she fell in the bathroom, her story would have been rest in peace. She went, set up this guy, then went to Nigeria once or twice. After that, the guy now said she shouldn't be bothering to come to Nigeria. She should concentrate on the children and everything like that.
And she wanted to go home. They have built a nice place. She wanted to go home. How can business is picking up, things are getting better and everything. So this, lo and behold, this particular year, before this incident, she said she was going to go home. Pandemic was just folding up. She had not seen her husband for maybe 1 year or so, or more than. The man said, no, before you come, you have to tell me. Unknown to her that the man have put somebody else in the house. The lady picture even there all around. In Nigeria, he met the person, maybe in, I don't know. Sha. The amazing part is that the man, when she landed in the airport in Nigeria, she said, ah, sweetheart, or whatever they call themselves, but he land, come and pick me from the airport. Man said, no. Did I not tell you not to come? You want to surprise me, you will surprise yourself. That was it. Oh. He didn't pick the call again. She sure knows the way to the house. She carried Uber. She got to the front of the house. Gate man refused to open gate. Oh, madam, Oga said I should not open door for you, gate for you. Around 11 in the night, 12, she decided to call the mother-in-law. The woman was like, why do you ṣe fún ẹ? Wait, let me call him. Mama no call back. Oh. She called Mama for night, so they Mama didn't pick call. Oh. She was there. Oh, Uber man now had to say, Madam, what's the best thing now? You can't be here. This area is skinny. Let me go take you to the where will you like to go or something. At least I can't just leave you here. Gates lock, everywhere lock. They didn't answer her. They didn't allow her come in. No. She had to lodge in the hotel. In fact, she was meant to stay 2 weeks or so in Nigeria. She needed to change her tickets, and she carried baby, pikin wey never reach 1 year with her for that trip. She changed her tickets back. Yeah. That was when head, leg, everything, heart, everything, brain come tear. She ó rò tán, àròkàn. She think am finish. Her heart come, her brain come, and she collapse. She had kini kan stroke ní wọ́n pe òyìnbó kan náà, I don't know. You people that are medical, whatever, you should know what I'm talking about. She's no more in this country now. She has relocated to London. She can't work again. As at now, she's on disability. Kiniko, kiniko. When she's talking, she can't. They even had to rehabilitation. They took her to rehab. They took her for physio, everything. They did surgery in her brain, everything. Gbogbo ẹ̀ ó fàya ni. As at when I spoke to her that time and everything, I couldn't tell her, but I told you. But she kept saying, oh, they saw for me. She was the one using her mouth. I couldn't say it. I was scared. She was the one saying, ah, Dolapo, oh, they saw for me. It's not go better for the man. What about your fellow, your sisterhood that you advise and they don't listen? What about your sisterhood? You people should, let's be talking to ourselves too. Sometimes it's the women that treat the men like that, and sometimes the men, most time the men that treat the women like that. So what about your sister that I told? The man that will be telling you bad, bad things about their wife, same thing he would have done to the girl in the house with him, and they built that house together. Majority of her, all her had their money in this country. She had a good job. I just don't want to go straight to her job because the people close to me will know that I'm talking about. So who I'm talking about. So she had a good job. She's now on disability.
Yeah, boss man, we do a bit and we log off. Boss man, hey, boss man ti fi mí lẹ̀. Ó ti rí i pé mo kàn ń rojọ́ ni. Boss man, àbí?
Hold on, you could. Let me get to the car. I will. When I get to the car, I will.
Okay.
Sorry. I'm trying to reach the car.
Okay. The boss man will just gist us.
This is very crazy.
But we just want to know what Lagata said yesterday that is new. We don't want a repetition of anything, just the new thing.
Sorry. Let me get in. Yeah. Oh my goodness, it's crazy.
Pẹ̀lẹ́. It's like that young lady that killed herself when she arrived from America and unable to enter her husband. You can imagine. That's my friend. If you see her before, ah, ó ti change. In fact, if she's walking, she has to stay like this, move the other leg. In fact, they want to give her wheelchair. She doesn't want chair, but she uses stick. You know, at a point it was two clutches, but she has relocated. She can't stay here. Her people that are close to her, her siblings, so that they can be closer to her where she is. So she relocated to United Kingdom. She can't stay here. Mo sọ ń gbà yẹn o, ah, mo sọ fún, mo ní ọkùnrin tó máa wá báyìí, hey, these men that spoil their wife like this, me, I don't, all these kind of people, you need to speak to that woman to know pé this man, tó máa bá kú, men that spoil their wife, spoil their wife, spoil their life, don't trust them like that o.
You could what's up?
I'm okay. What's up?
So, sorry, I just had to pack my stuff so I can go home.
Hey, pẹ̀lẹ́.
So how you doing?
I'm okay. And you?
Yeah. I was actually live when you came live, so I had to end my show to come down here because I thought I was going to stay for like 1 hour.
Oh, thank you.
1 hour I end up becoming 2.5 hours. That is why I don't like becoming a host.
Hey, yeah.
It take a lot of my time.
I know, I know, I know.
I don't have
Yesterday, I got message though that I should join there, but I was at work. So I said, ah, did Lagata say anything new? Like anything new from?
If I jag gidi gidi gone,
Eh,
yeah. Ó fàjà fún wọn gidi gidi gan ni. Yeah, yes.
really? Some things that we don't know before.
So it's crazy. Huh?
Some things that.
Same thing, but he came up with the audio and he slammed them. But this morning they came out. I was really, really, really upset because they came up this morning and they tried to play game on him.
Oh,
They said the audio that Lagata brought out was like it was a cut and join, cut and paste and all stuff like that. Like five, four or five different events. That was what I came to talk about today too on my live show.
okay.
Yeah. So that's it. So Sheveka Ganusi.
Ẹ kẹ́kọ̀ọ́ sáré fún wa ní lowdown, a kàn fẹ́ gbọ́ part what are not anything new, anything new. So you people have authenticated that truly Grace is slaps, is not slapped, slaps and beats Joe Frame. You people have authenticated it. As in, he has authenticated it.
Yes, now. They can't deny it.
Yeah, that, I know that is true. No, it's not even to know. I know it's true. I know. I've been aware of that. I've been aware of that. It's true. Man, oh man, this disrespect ẹ̀. Ó máa ń gba. Yeah, I was even told at one point when they went to Berekete, they were always reconciling them. And I'm aware, and I was told. I was told. It's a shame. It's a shame.
It is.
It's a shame.
It is. It is.
It's a shame.
But and so where do you want me to start from?
No, just quickly give us. We won't stay too long, please. We just want a summary, just so that we know That yes, Lagata was able to tender his own evidence.
Yeah.
And I did you people advise him that he should not just go into fracas, do it and walk off?
Yeah, they're trying to go into fracas because some of the cohort of Gorexi actually, they came out today, early this morning, trying to debunk it. They invited Gorexi. Gorexi was in the middle, and they were trying to give Gorexi a soft landing,
Mm,
trying to give him soft landing, and it's crazy. These people, eh?
mm,
Despite the fact of what they heard with their very eyes, they denied that. They said he never. They said that the audio was cut and paste. They said Goreshi need to go to his bank to go and confirm to print out the statement of account of that day of the money that Goreshi denied that Grace like that never sent 100,000 to him. That is like 20,000 he sent. You see, they try just trying to mess up the whole thing. They now brought like Lagata's ex-girlfriend, that ex-girlfriend matter. The girl said that you said that you dragged her.
mm.
So they're trying to use like a personal relationship to get him and all stuff like that. So yesterday, when it was live, the girl slided into his show and like Lagata saw him, and then I mean saw her, and they he like Lagata welcomed the girlfriend. The next thing, I guess, like the girl just appeared herself to reveal herself to him, maybe to scare him away from talking and all. I guess they're trying to use that notion to stop him from talking. And like I tell, she left and then she went to the opposite platform and started using and they started revealing their personal relationship to like I and also. I was just like, why are you bringing your own personal issues into justice for Mohbad?
Exactly.
What they did, they tried to shut him up. Whenever they want to expose everything, they try to do something to shut him up. They tried. And I told them, nobody can shut me up. You know, the reason why, the all the time that I've been quiet and all that was because due to the fact that they said they were managing Gorexi because this is Miwa said they had to manage Gorexi because Gorexi knows a lot. They don't want him. They don't want to subject Gorexi into dragging.
Mm,
So they were managing him because they did not want him to go to Team Wumi and to go and start revealing a lot of Obama stuff from Obama to him. That is why Mr.
mm,
Miwa cannot control Gorexi. They've always been having issue, Cold War around March, April.
mm,
They were having Cold War between themselves.
mm,
Between themselves, you know. Grace was avoiding Miwa, Miwa was avoiding him, and all stuff like that. And they could not send him away, you know.
mm. I get it.
And that is it. And then Enyi also using Gorexi, you know, everything is just a charade.
Mm,
They are Grace was one playing the politics. You know, you know what happened during the issue of the PR matter and all stuff like that.
mm,
You know the role they play, the policies they played back then and all that.
mm, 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 mm.
So Miwa can't question of Gorexi because Gorexi is going to he has a lot on them.
Hmm, mm.
I told them that Mr. Miwa is aware of the beating.
That's true.
Even Barrister Lawyer B is aware of it.
Yeah. Yeah, she's the one that told me.
I told them that you know that the second week of when they almost did not want Gorexi to go to
Yeah, I'm aware of no, he didn't even go with him the second time. But the second, I'm telling you, the second time he went on his own to meet Mohbad's father.
no,
I quote me. I'm saying it to you.
really? Yeah, because it was Lawyer B that said, okay, let him just go.
The second time,
Yeah,
Mohbad's father went on his own. He didn't want Gure to follow him. That's how much they were settling disputes there in the hotel. Nonsense.
yeah. So that's the thing. That's the thing though. You could be. They did not want the public. Now they are scared of all what he has in his disposal.
Hmm.
They do not want. They have to manage him.
Now that they have the critical domains working, so they try to patch panel beat Gorexi, and they were trying to blame Lagata for
Thanks for loving my hair. I got it from Yeti Wig. Though it's so rough.
They were trying to blame Lagata for recording Baba, that what was his intention. So let me play it here. Hold on, just give me a second. Let me see where I can play it. Just give me a second.
Girl. So, but I was told that Lagata was on air for hours.
It was for almost 7, 8 hours.
Wow. Ha. That's energy o.
Yeah, and then before he ended the show, he apologized to you though.
Okay, Lagata. No, èmi à, ó ti tọ́nú mi. Ó ti tọ́nú mi.
Let me
Ó ti tọ́nú mi.
I'm trying to forward it to the other line.
Àbúrò mi ni Lagata. Èmi ò tiẹ̀, ó kàn dùn mí, but I don't, all those things is, and I know.
I guess some people were trying to instigate another fight. They were saying, you need to go and respond to Yeye Kudi o, the way he's dragging you there. I was like, Yeye Kudi is not dragging him. So it doesn't look like dragging. So,
Orí wọn ni ò pé. Lagata ò lè bú mi láyéláyé. Mo ṣú ọ̀pá ni. Kò ní bú mi. Lagata ò lè ṣe láéláé. Kò lè ṣe. Kò lè bú mi. Kò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó mọ̀ bí pé bí mo ṣe appreciate òun.
No, Yeye Kudi, I'm trying to send this thing to the other line.
Thank you, Aduke. Thank you. Thank you. Ah, Lagata ò lè bú mi. You know, this justice for Mohbad, it made me to thank God. Because it's justice for Mohbad náà ló jẹ́ kí n meet Lagata. And sincerely, I must say it, it's one of the very few that I really appreciate. I invited him for my birthday. Allah, he came. The five-star hotel that we lodged in, he lodged here. He was there. He was behaving as if he's my blood brother. Ah, I can't appreciate him more. Ah, no. Lagata is very nice. To me, oh. I went to London. He came. He took me out with my younger sister. Again, I went out to London again. He came, took me out with Pastor Robo. And he paid. I'm supposed to be the one to pay. He paid. Ah, no, I can't. That's why I can't. Ah, no. Even if I'm angry, I will just keep it within. I won't, yeah. Lagata's mom came on this platform. Those are the things me I thought of. I don't joke with such things. You know, when you meet my family, it's hard to meet my family. I introduce, and we just meet each other like that. We are a family already. We are a family already. Lagata nice o. Bó ṣe máa ń dash wọn lówó nìyẹn. Lagata gave that money. I can say it anywhere. Lagata. Just like Bossman.
He showed the receipt now.
Uh-uh. Lagata gave that money. Èmi sure pa. Ó máa ń dash gbogbo wọn lówó. Me that I'm a woman, I can say that I dash money sotey on this justice for Mohbad. Mo dash owó gan. Talk less of the guys. Lagata, Bossman, gbogbo wọn wọ́n fún àwọn wọ́n mo money. Mr. King, hey? It's even Mr. King that turned me to somebody that was not giving 100, 200,000 because bí Mr. King ṣe máa ń dash wọn nìyẹn. Èmi náà wá bẹ̀ sí ṣe. I forgot that me, I'm somebody's wife. I'm not a man.
All right. So
Lagata dash wọn lówó o. Mo mọ̀, mo ń sọ ní with my full chest. Gùrẹ́gùrẹ́ wò, gùrẹ́ gbowó káàkiri náà. Gùrẹ́ gbowó gan. I know that Lagata ò lè parọ́ pé òun why kí ni Lagata fẹ́ máa parọ́ fún? Lagata is very nice o. At least me, I can say it. Bossman,
Are you ready, Yeye Kudi? Are you ready?
Yeah, I'm ready. I'm ready.
Mo listen sí gbogbo kan conversation yín pẹ̀lú màmá.
No, not this one. Which one is this?
Ta leléyìí?
Yes.
Okay. Boss máa fẹ́ gbé wa débẹ̀ ni. Mi ò gbọ́ lánàá, ó dùn mí gan. By the time tí ó Lagata bẹ́ẹ̀, mo sì wá ń bíṣẹ́ gbà yẹn. Ó dùn mí gan. Mi ì gbọ́. So I couldn't understand. I didn't understand what was happening. But I heard that he stayed so long. Let me just hear the one that is important there. If there's need for me to laugh, make I laugh. If no, the one where I don laugh 3 days ago, ìyẹn mo ṣì ń dá rẹ́rìn. I got to work yesterday. I was, if I don't remember some, ọmọ burúkú lọmọ Lagata yẹn o. Hey, ọmọ burúkú lọmọ yẹn o.
Yìí báyìí a ti jáde fún yín gidi gan, tá a ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tí inú wọn ò dùn. Ẹ jọ, bọ̀bọ̀ tó ń bá yín ṣe live yẹn, ẹ jọ, tálẹ́ni náà nà Daddy Mohbad?
Tani ṣé bí èmi?
Ẹ tani pa yín yẹn?
Kò sí tó ń ṣe. A ní pé ò sí lọ́dọ̀ nígbà tí mo sọ̀rọ̀ lánàá. Ẹ lè nígbàgbọ́ tí má lè ti sọ̀rọ̀ fún yín. Tí má lè ti sọ̀rọ̀ fún yín, ẹ bá ti
Daddy Mohbad, ẹ má sọ pé tábà ti gbàgbọ́ sà, ẹ ti understand.
This thing just dey hot.
A ti rí several times, a ti rí several times tó wà, a ti rí several times tó di fóònù yín mú sà.
Fóònù yìí kàn ń gbóná. Kó má lọ blow.
Kò sí nǹkan míì.
Ẹ bọ kí wàá lọ sí lórí platform àwọn people yẹn sà?
Èmi náà mo lọ síbẹ̀.
Kí ló dé ṣe lọ́bẹ̀?
Ọkọ̀ yọ sí ọ̀nà síbẹ̀ ni.
Ẹ má lọ bẹ́ẹ̀.
Ẹ mo ti gbọ́.
Àwọn people yìí ló ń fún yín, ló ń fún wọn pressure lórí justice yìí láti jọ ìsà. Adúrú nǹkan tó ń sọ ń pa yín, wọ́n record yín, wọ́n nǹkan tẹ́ ń sọ ló ń lo against yín ló pẹ̀lú àwọn tá à ń bá yín jà fún justice yìí sà. Wọ́n ń lo against wa gidi gan ni.
Mo ti gbọ́dọ̀ yìí, mo ti gbọ́dọ̀ yìí. Owó táwọn èdè sí ìgbéra ní.
Ẹ òun láti ní kí ṣé ìyá lọ́yà ló wà bẹ́ẹ̀? Ẹ ọ̀nà ẹ̀wọ̀ yẹ ríngì Mohbad, ọ̀nà ẹ̀wọ̀ aṣọ Mohbad, ẹni tó ń béèrè aṣọ lọ́wọ́ yín, Daddy Mohbad. Ẹ wò, tọ́ba wá bá yín fún anything pé ẹ wọṣọ kan, ẹ anybody, ẹ sọ fún wọn pé ẹ ní anything láti bá wọn sọ sà.
Ṣé mo dé bẹ́ẹ̀ gbẹ́gbẹ́ débẹ̀?
Ọ̀nà ẹ wọlé pọ́n ní ẹ lọ mú gold Mohbad, ṣé ni Mohbad, pé ẹ ń béèrè ṣé ni Mohbad dà. Ọ̀nà ẹ wọlé pẹ́ tún béèrè pé ẹ lọ́wọ́ lọ́ọ̀yà pé níbo lógún kinní wà, níbo ni kinní wà. So I understand. So àwọn people yìí ń lò, àwọn people tẹ lọ síbẹ̀ yẹn, àwọn náà ń fún wa ní problem jù láyé yìí lórí platform yìí, lórí justice for Mohbad.
Ọ́fíìsì mi kò sí ìtọ́jú mi ò débẹ̀ yìí.
Daddy Mohbad.
Má dá bàbá yìí lóhùn, kò ní gbọ́rọ̀. Ọlọ́run, Ọlọ́run. Sórí owó ọ̀rọ̀ ló ṣẹlẹ̀. Mo mọ̀ wà bíbá yìí ni. Ká lè jọ sọ.
Ṣé ìyàwó wọn wà ń bẹ̀?
Wọ́n wà bíbá, mo ní kán jókòó, àjọ fẹ́ sọ̀rọ̀ ni.
Ok, ẹ jẹ́ n bá ìyàwó wọn sọ̀rọ̀.
Wọ́n pè àwọn èèyàn wa náà ni.
Ta ló sọ̀rọ̀? Ẹ ká sọ o.
Ẹ ká sọ, team Lagata ló ń sọ̀rọ̀.
Team Lagata. Okay.
Ẹ jọ̀ọ́ mà, ẹ dẹ̀ bá mi dúró ti Daddy Mohbad, wọn need PA for now. Ẹ jẹ́ ní kó stop láti máa grant interview fún anybody mà, ẹ jọ̀ọ́.
Okay.
Ẹ
Ẹ máa wọ kí ló fẹ́ sọ ọ̀gbọ́n tó fẹ́ sọ fún wọn.
Ẹ jọ̀ọ́.
Torí àwọn ṣe wà.
Ok, Gracie, ẹ jọ̀ọ́, ẹ bá ẹ jẹ́ àti ẹ sọ fún bàbá ẹ ìyá, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ tó lọ́ọ́ mú fọ́ náà bẹ̀yìn mà. Ẹ bá wa máa try láti mọ àmọ́ pé ọkọ̀ wa ọ wà anxious ní sometimes, wọ́n máa wà carried away.
Hello?
Pẹ̀lú mà.
Mo ń gbọ́ yín sà.
Ẹ jọ̀ọ́, kí lọ́gbọ́n ta lè dá sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí tá tí bàbá òfin ni máa wá sórí social media bí kò máa grant interview pẹ̀lú àwọn ará bíi, because àwọn team mi yẹn, gbogbo wọn ń ṣe lọ́lọ́ ń set bàbá up lẹ́yìn, wọ́n ń rán àwọn èèyàn sí bàbá gidi gan rẹpẹtẹ pàápàá yìí.
Wọ́n lè kidnap ọmọ yín tẹ̀ bá.
Ìjọba ọ̀rọ̀ yìí le gan. Wọ́n ti sọ sí pé wọ́n ti ń sọ ń sìn wọ́n plan láti sọ di physical ń sìn ní mọ́mì. Wọ́n ti ń plan láti sọ di physical báyìí, gbogbo àwọn tó ń jà fún justice.
Ah, Lagata ó really love Baba, ó love Baba Mohbad.
Wọ́n ti ń sọ di ìjà báyìí, wọ́n ti ń sọ dogun báyìí. So that Mohbad need wọ́n ní láti protect ara wọn.
Ah, passion tí Lagata ní àti Bossman.
Ẹ wo, a ti jọ tẹ̀sẹ̀ bọ́.
Bossman náà bóun náà ṣe, ah,
Wọ́n lè máa rìn gbèrègbèrè káàkiri bíi tẹ́lẹ̀ mọ́ o.
àwọn èèyàn tí
Ibi tọ́rọ̀ ilé dé gan, mò ń rò bóyá kí n gba security fún wọn pé wá dúró sílé bẹ́ẹ̀ tó lè dé gan wá wà nìyẹn.
lè imagine security fúta nonsense.
Mọ́mí, ẹ jọ, ẹ máa níṣẹ́ tó pọ̀ láti ṣe, ẹjọ́ mà.
Ó love Baba Mohbad, ó rò pé gbogbo wọn rò pé èèyàn gidi kan.
Àwọn wèrè ní ọ̀. Fúnra bàbá lè dákẹ́.
Ẹjọ́ mà.
Wọ́n lórúkọ yín lọ́bìà.
Irọ́ ló ń pa Gùrẹ́sì. Kí ló sọ yẹn? Westo ló sọ yẹn, Gùrẹ́sì irọ́ ló ń pa, ó fi wá èrò sórí platform ẹni jàre. Ìsọkúsọ ló ń sọ káàkiri.
Ó fi wé ìròyìn nípa àti sórí ọ̀rọ̀ yẹn, ọ̀dọ̀ àwọn òbí ló ti wá kí bàbá lè dákẹ́.
Ẹ nà.
Ọmọ ilé 200 million fún mi jẹ́ dákẹ́.
Ṣé ti rí sí? Sorry, pause there.
Ẹ irọ́ ni ìgbàgbọ́ lọ́sọ náà pé Liam.
Ṣé ti rí wábi tí Gure sọ? Please pause, pause. Did you hear where Gure said Westo fi wẹ́rò? Meanwhile,
Wọ́n fi lérò ní
Westo fi wẹ́rò, he will be the one, anything he sees from Baba Mohbad, òun ló ń gbé lọ fún Westo o.
bàbá Mohbad, òun ló ló ń gbé fún wọn.
Ẹni tó bá ti fún lówó, highest bidder, because this guy gave him money ló ṣe sọ pé ó agree, ó concur pẹ̀lú
Làgàtà.
Lagata. Tó bá wà lọ́dọ̀ Westo, tó bá tún ti fún lówó ńbẹ̀ náà, á máa wà against Lagata. Ẹni pé ó tún ó ń fẹnu sọ já wáyà ńbẹ̀ yẹn pé ó fi wérò ni.
Ó fẹ́ yín jà, mo kàn security nìkan
Meanwhile, when they got that I played this audio, how he was apologizing after one year, how he was apologizing for being the one to leak it to Westo, the movement of Baba Mohbad when he went to Berekete. You understand? Òun ló
dé. Àní kó tó fly, ó ti ń sọ fún wọn.
lọ ń gbé gbogbo information jáde, Ògúnrẹ́sì ni o.
Kó tó fly, ó wà lórí bóyá wà ní airport yẹn, ó wà lórí fóònù pẹ̀lú wọn ni.
Ah ah. Yes.
Bàbá miss his flight.
Yes, he did.
Bàbá ìjọba lọ sí hotel yẹn. Ni ó ń bá wọn fún wọn, giving them all the information and all.
All the things that happened, he's the one that told. It was meant to be a secret between me,
Lawyer B, Mr.
Bola, and Mr.
B.
Muyiwa and Baba Mohbad. He said Guresi was brought in last minute. They even hid it for me. They didn't want me to know. They had to hide it for me because I purposely told Bola not to allow Guresi go with Baba Mohbad. I purpose, mo dìídì sọ pé don't allow Guresi go with Baba Mohbad o. And if he must go, she shouldn't pay the fare, which she didn't. It was Muyiwa that claimed that they paid the fare for him, which she didn't. I purposely said it pé don't allow him. And the wo tí ìdébẹ̀ tọ́ báyìí, he had given Guresi and Westo the whole information. It was meant to be a secret.
That is why they were ordering Guresi now. Because of the information, and that is it.
Continue. I just wanted to create more awareness in that aspect. Ẹ gbọ́ tó ṣe ń ba Westo jẹ́ ń bẹ̀ yẹn. Ó yá, continue.
Orúkọ Liam ló fi rà. Irọ́ ni gbogbo ẹ̀ o, ẹ má dá wọn yẹn lóhùn o. Wọ́n fẹ́ máa tàn yín, wọ́n fẹ́ máa.
Ọlọ́run.
Ẹ jọ máa ṣe gbọ́ mọ́mì, máma.
Àwọn wèrè ní ọ̀. Fúnra bàbá lè dákẹ́.
Ẹ jọ mà.
Wọ́n lórúkọ yín lọ́bìà.
Irọ́ ló ń pa Gùrẹ́sì. Kí ló sọ yẹn? Westo ló sọ yẹn, Gùrẹ́sì irọ́ ló ń pa, ó fi wá èrò sórí platform ẹni jàre. Ìsọkúsọ ló ń sọ káàkiri.
Ó fi wé ìròyìn nípa àti sórí ọ̀rọ̀ yẹn, ọ̀dọ̀ àwọn òbí ló ti wá kí bàbá lè dákẹ́.
Ẹ nà.
Ọmọ ilé 200 million fún mi jẹ́ dákẹ́.
Ẹ irọ́ ni o, ìgbà kan lọ́sọ náà pé lọ́sọ pé Liam, orúkọ Liam ló fi rà. Irọ́ ni gbogbo ẹ̀ o, ẹ má dá wọn yẹn lóhùn o. Wọ́n fẹ́ máa tàn yín, wọ́n fẹ́ máa.
Ọlọ́run.
Ẹ jọ máa ṣe gbọ́ mọ́mì, máma máa gba nọ́mbà yín lọ́wọ́ Gùrẹ́sì náà.
Ṣé gbọ́?
Ẹ ní sùúrù ẹ máa gbọ́ bí ọmọ orúkọ ẹ̀kọ́ lè máa sọ. Níbo ni wọ́n lọ? Bọ́lẹ̀ lọ, bọ́lẹ̀ lọ.
Wọ́n lọ sí platform kan ní jẹ́ pé àwọn yẹn support yẹn ni. Platform yẹn náà ti ń bú wọn jù lórí platform yẹn náà ti sọ wọ́n lórúkọ.
Táwọn náà lọ bẹ̀ ni.
Ẹ nà daddy Mohbad ló lọ́bẹ̀.
Dáàbì ní lọ bọ́lá ẹ̀kọ́ yìí ní.
Kí ni ìyàtọ̀ bàbá yín, bàbá Mohbad àti àwọn platform tí wọ́n lọ?
Ṣé gbọ́ bí wọ́n ti gbá bàbá? Bàbá nípa ọ̀dẹ̀ wa nà mí bẹ́ẹ̀ yẹn.
Eh?
Èyí kúrò ìdí yẹn that part.
That what?
Ó ti gbá bàbá tí bàbá ní pé ọ̀dẹ̀ wa nà mí bẹ́ẹ̀ yẹn.
Ẹ sọ pé ibẹ̀ yẹn again, má rewind ẹ̀ jù, jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́. Torí jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa jọ, jẹ́ ń calm down.
Wọ́n fẹ́ máa tàn yín, wọ́n fẹ́ máa. Ẹ jọ máa ṣe gbọ́ mọ́mì, máa gba nọ́mbà yín lọ́wọ́ Gùrẹ́sì náà. Ṣé gbọ́?
Ẹ ní sùúrù ẹ máa gbọ́ bí ọmọ orúkọ ẹ̀kọ́ lè máa sọ.
Ẹ máa gbọ́.
Níbo ni wọ́n lọ? Bọ́lẹ̀ lọ, bọ́lẹ̀ lọ.
Wọ́n lọ sí platform kan ní jẹ́ pé àwọn yẹn support yẹn ni. Platform yẹn náà ti ń bú wọn jù lórí platform yẹn náà ti sọ wọ́n lórúkọ.
Táwọn náà lọ bẹ̀ ni.
Ẹ nà daddy Mohbad ló lọ́bẹ̀.
Dáàbì ní lọ bọ́lá ẹ̀kọ́ yìí ní.
Ṣé gbọ́?
Mo gbọ́, ó dẹ̀ wá nà mí bẹ́ẹ̀ yẹn.
Ẹ wo ṣe rí nǹkan tó ṣe lánàá yẹn.
Nígbà tó bá lọ bẹ́ẹ̀ ni.
Ṣe rí nǹkan tó lọ́bẹ̀.
Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Mo gbọ́, ó dẹ̀ wá nà mí bẹ́ẹ̀.
Ó fún bàbá Mohbad ní 40 reset.
Owó what deserve ẹ̀ now? Ta ni mo bá fún ní 40 tí ò bá ń ṣàwọn?
Ẹ wo ṣe rí nǹkan tó ṣe lánàá yẹn.
Kí ló kàn mí?
Nígbà tó bá lọ bẹ́ẹ̀ ni.
Ṣe rí nǹkan tó ṣe lánàá yẹn.
Ẹ sọ fún ọ wípé ẹ sọ fún mi, á ní pé dandan ni kò fẹ́ lọ gbọ́ fún òyìnbó mi.
Let me pause right here. When they were doing their debunking and all stuff like that, they thought, see, they can, these people, they are such a funny set of people that I don't understand. These are the kind of people that suppose these are the
Why are you saying, oh my God? Well, ẹ wo, leave God where God is o. Leave God where God is o. Gbogbo wa la máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Leave God where God is. Ẹ jọ̀ọ́, why are you saying, oh your God? Kí ló kan Ọlọ́run pẹ̀lú nonsense tá à ń ṣe láyé?
Now your friend though, you couldn't. Now your friend did here.
Which my friend?
Adilo,
Ah, the law.
he changed your name, me.
Okay, ah, the law. The law, how are you, my co-counsel? How are you? How are you, sis? How are you coping? Mwah. Don't worry, just leave God where God is. So, ẹ jẹ́ kí wọ́n máa reset brain ara wọn. Wọ́n deserve ara. They all deserve each other. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe fúnra wọn. Mo ti sọ fún Bàbá Mohbad, kò síbi tí mo ti fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín. Gbogbo èébú tí eyín nàṣọ bú mi láyé yìí, ara yín ni mo máa ti gba gbogbo ẹ̀. Bí gbogbo èébú tí eyín nàṣọ bú mi ní ayé yìí, Bàbá Mohbad, ibikíbi tó bá wà tó bá ti ń gbọ́ mi, tí bá ti rí ibi tí wọ́n bá ti ń nù ẹ́ báyìí, wàláì tàláì, èmi gan máa ní kí sójà náà fi kún fún ẹni. Ó máa jẹgba lọ́wọ́ mi títí láéláé ni. Kò sí nǹkan kan tí bàbá Mohbad ṣe fún mi. Eyín nàṣọ ló jẹ́ kí n dislike bàbá Mohbad, because eyín nàṣọ á máa bú àwọn èèyàn, á bú mi, o ò lè sọ fún pé why tó ṣe ń bú ẹni tó ń jà fọmọ mi. So ó máa jẹgba lọ́wọ́ mi títí láéláé ni.
Ó tún parọ́, ó tún pa irọ́ wípé Baba Mohbad came to your house. He did not give money, and you know that.
Ó wá jẹ yín.
But I don't know. I don't know.
Ẹ ó ní bàbá Mohbad wá sílé mi, ó wá jẹ ẹyin.
Iṣu àtẹyin.
Iṣu àtẹyin, ó wá ń pè mí.
Yeah, he knows that he did not eat yam and egg.
Yes, ó correct ẹ̀. Ó tún sọ fáwọn èèyàn. In fact, Lagata mọ̀ sọ̀rọ̀ tí mo sọ, ó ní mi ò fún òun ní owó.
Yeye Kudi.
Èmi.
Baba Mohbad actually told me in December about Bukky Jesse. He said he has been lying.
But I don't want you talking about her. She's not the.
He said
I don't want you talking about that girl on my platform, please.
he said he has been lying, using him to lie to people.
It's not. He should come out and say it to the world.
Yes, that is what he could not do when I told him to do that.
If he can't be saying it behind, but at least if somebody went to meet him, a pastor went to meet him and told him pé go and correct Eyinacho.
I told
It is wrong that she's abusing Yeye Kudi. Which is wrong that all these your people, they are abusing Yeye.
no, there's another woman.
That claiming that he sent his noodles, he sent a noodles to Baba Mohbad, and you kept quiet.
Who?
Maybe you know, told the public that there's one prophet, that woman, that prophet, Yaladrai, that host, that she sent a nudes to.
I'm not going to talk on behalf of anybody. I will only talk for myself. Do you understand? But in my own case, the reason why I will continue to abuse Joe Frame is because he is the one, he and Muyiwa wọ́n máa bú wọn títí singularly because of Eyinacho. Mi ò ní bú Eyinacho because àwọn lọ̀gá ẹ̀, àwọn lọ̀gá ẹ̀. So òun àwọn ni mo máa bú because mo máa believe pé àwọn ló ní kó máa bú mi. Oore ni mo ṣe náà.
It was in one of the video, in one of the interview that they asked, they said that, won't you settle the fight of your people fighting among themselves? He said, would they like a machine giant now? Is there out there now? He said it. Come on, Jalokupi.
Ṣó o gbọ́?
He said it.
Really? Bá mi send video yẹn, mi ò gbọ́ rí o. So ó sọ pé òun like bí wọ́n ṣe ń bú wa.
It's out there. No, the machine giant now. Please, even helping justice.
Ah,
Àbí I lie? I bet you go in the comment section.
really?
Yes, now everybody know, yeah, it now. In interview.
Àṣẹ ṣe ti rí pé the guy is not that's a Joe Frame kò bí ó ṣe wà yẹn, mi ò lè bú màmá Mohbad mọ́. Ìyá Mohbad mi ò ní bú mọ́. Ìyá Mohbad better ju Joe Frame lọ. Ìyá Mohbad ó better ju Joe Frame lọ. Mo ń sọ ni with my full chest. Ìyá Mohbad ó better ju Joe Frame lọ. Àwọn irresponsible family. Má sọ̀rọ̀ ẹ, ṣé gbogbo nǹkan tí Làgàtà sọ fún wa nìyẹn? Ẹ náà ó kọ ìtò àwọn new revolution, mo kàn ń wò pé wọ́n fọ́ létí yẹn ọkàn mi, wọ́n kàn confirm pé wọ́n fọ́ Joe Frame létí. So kí ló kàn wá pẹ̀lú yẹn? Ó dàbí Làgàtà ṣe jẹ́ kẹ́ mọ̀ pé gùrẹ̀gùrẹ̀ máa nà, tó bá nà ńkọ́ kó nà nà ṣé bá kò dìzẹ́.
Ẹ wọ mummy, ṣé rí gbogbo ibi tó lọ lánàá yẹn sí yẹn? Kíní yẹn ó ti affect gbogbo àwọn tó ń support justice for Mohbad, ṣe nínú ń bí wọn.
Ó ní dáàbì ní problem kankan. Tí bá advice ẹ̀, ó lè má yọjú sọ ọjọ́, ó lè má gbé, ó lè má fa lówó jẹ fún 5 days. Òkè bá advice ẹ̀
5 days.
Ẹ láti stop ẹ o.
You hear that? Whenever they correct him like this, the wife correct him, he will leave the house, will not give them money to eat for 5 days. He won't come back home.
Ẹ kí ló kàn mí pẹ̀lú yẹn? Problem àtàwọn family ẹ̀ nìyẹn.
Kó bàbá bá wá sí kòkè yẹn kó tó padà.
Kí ló kàn mí?
Gúrẹ́sì, ẹ sọ fún daddy Mohbad pé tí wọ́n bá change, a máa wá gbé wọn máa lọ fún house arrest ni o. Èyí tó máa ní kí àwọn máa bọ̀ ní, tó máa ní kí àwọn máa bọ̀ wá bá wọn, ìyàwó wọn ní wá bá wọn o, kó stop ẹ o.
Ó máa ń lẹ́sìn kó máa káàkiri bó ti tó fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe ẹ̀ ní ìdíje. Mi ò ní advice wọn kọ́ gbọ́. Ó ń yọ gbòkìgbòkìgbòkìgbòkìgbòkì. Ẹ̀ daddy, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín. Ṣé ẹ gbọ́?
Ẹ máa Ẹ máa gbọ́ bíbá yìí.
Wọ́n gbọ́ yín mà.
Ẹgbẹ́ sẹ́yìn nìkan ni ẹ̀ ń gbọ́ mi ṣá.
Èmi nìkan mo wà ń bí mà, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ àìsàn. Ẹ mẹ́ni tó ń pè ní Ìyálọ́ládé ìpè.
Ẹ ìyá Lọ́ládé, ìyá náà ló ń sọ̀rọ̀ lórí video call tó ló ń bá àwọn people yẹn náà sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ń control life daddy.
Oh my God.
Débi pé ó mú wọn lọ síbi kan lọ sí gbẹ́rẹ́ sí wọn lórí.
Ah!
Ó bá báyìí. Ó tún mú wọn lọ fún wọn àṣejẹ. Báyọ̀ wá dé ìlú wá gẹ̀ẹ́sì, wọ́n sọ pé ìyá wọn dẹ̀ wà lọ́dọ̀ wa ń gbà yẹn. Wọ́n á pè ìyá wọn pé ẹ̀wọ̀n kan tó lọ́mọ yẹn wá rí wọn, ó pè wọ́n bá wọn sọ̀rọ̀. Báyọ̀ bẹ̀rẹ̀ sí dágbé mọ́ ìyá yẹn ni wọ́n lè títí ìyá yẹn kọ̀ fúnra mọ́ ìyá yẹn ni. Ó kàn bú ìyá yẹn ni.
Ah!
Wọ́n tún jẹ́ pásítọ̀. Ó ti bá bàbá ẹ̀. Ṣé tí wọ́n rí ìlú wọn tó lọ lẹ́nu ọjọ́ mẹ́ta? Ìlú sáré sọ fún yín kó tó di kó wọn fídíò. Ìlú wọn tó lọ lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n ròyìn pé gbogbo ìgbèríko tó wà nílùú wọn, ìyá Lọ́ládé mú wọn lọ ṣòkú.
Ah ah.
Ìkúlẹ̀ ya ẹ interpret ẹ̀ fún English.
Hey, mo fẹ́ bí Pastor Keu. Can I speak in English? It is said here, to be sincere, it is now that I understand what Lagata said. They intended to just record Baba Mohbad, so that but for future and for posterity's sake, so that it will be clearly there that he was recorded and being warned against going to Team Wumi's platform. Do you understand? And once
According to him, sorry about that, Yekudi. According to him, they said the intention of they recording Baba Mohbad was because to show Lagata that Baba Mohbad was stubborn. They never knew that all this thing was going to happen.
Yeah, so that's what I think, that's the same thing that we are saying.
Yeah, it was just so that it will be one. Then obviously, he obviously also showed the fact that no, he didn't mean it. He was just going on here and there, up and down on social media, and he just stumbled on it and went into it, and he didn't mean it. Òun kàn lọ ṣàyọjúràn ni. Do you understand? Now, in the process and in the discussion, Gure, when they were still questioning him until then Gure gave him a, I don't know if it was a slap or it was a knock or a punch, but he mentioned, ah, oh, then no me bẹ́ẹ̀ clearly. So where it was, and this is not the first time. I remember when he was in the hotel that in Berekete, same complaint, same issue. Gure beats him. How he does is maybe not like your koboko, but probably a punch or a slap, or he I can tell you he dislikes Gure. He dislikes Gure.
He has come now. I never see Yekudi.
He dislikes Gure.
I never knew that Lagata, I never knew all these things because I was even mad at Lagata that.
I can tell you.
So you have this recording, and when I was talking about this thing in December, you did not say nothing about it.
Yeah, he dislikes Gure well, well. Me, I know. However, he then said, well, there were not me bẹ́ẹ̀ yẹn. That one pass. Now, he stood up, I think went inside, I don't know. Maybe he was angry or he went to use the bathroom or something, I don't know. But the wife said to Lagata, are you the only one there? Where I now have a problem with the wife is the first time you are speaking to somebody, yeah, the first time, yeah, as long as the is Asha ahead pé team kini kan, I saw some kind of reluctance in her. But you know, the problem about them is God just wants to expose Baba Yin Mohbad. You understand? Yeah, wanted to expose him. Now, the lady that said, the wife said, ah, iṣẹ́ nìkan lẹ wà ńbẹ̀, are you the only one that he agree, he accept, he said yes, like he's the only one that is there. Then the woman now started saying some things like, ah, do you know this woman called Iyalola? They go, but apparently this guy didn't know that she wanted to say things. He was now saying, ah, even the Iyalolade is terrible too. He also, she's among the issue. She went there too. She was talking anyhow. You know, that one I said, wait, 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 wait. That's the wife. Now wait, that's not what I want to talk about. Let me tell you. Do you know that lately they went somewhere, which is their somewhere. By the time they came back, they had gone to do incision on Mohbad's mama, Baba Yin Mohbad's head, and also he had eaten àsèjẹ. Èmi ò mọ nǹkan tí wọ́n ń pè ní àsèjẹ o.
Concussion, concussion, concussion.
Is it concussion? No.
Yes, now. Yes, it's concussion now.
Ẹbọ àsèjẹ is concussion is too, you watered it down. It's ẹbọ oríta mẹ́ta.
It's on English now. Only concussion in English.
Concussion is watered down, like you can do concussion in rice. Traditional ẹbọ baba mo.
No, I think people that is
Phone yìí, I'm not on it again.
it is concussion now in English now.
Ó ń gbọ́. Is it concussion they call it? You sacrifice. Thank you.
Sacrifice.
It's not concussion. You can't call it concussion. Concussion has nothing, no weight. You watered it down. So he went to the woman, said he has taken into that they didn't know. So when she noticed, she reported him to the mother. In fact, that's another revelation because I na ebo, no, ebo is sacrifice. Okay, concussion, konisha. Give us the right name if you know. So the thing that me I know is that I didn't know that he still has a mother. I didn't know that he still has a mother. This man. Do you understand? He still has a mother. Charm is better. Yes, he went to eat charm. He ate charm. Ebo. No. Nwagba juju.
Juju.
He ate juju. So the woman now said, not only that, she then reported to the mother. I didn't know. I'm just hearing for the first time that he has a mother. I'm not lying. Were you people aware? Me, I never knew that he had a mother. Oh, not sure. So the woman now felt, how can you be a pastor and you are eating voodoo? You are chopping voodoo, you are putting incision on your body.
She said that is not only it, oh, they still went to their hometown.
Eh. Only champ portion.
Champ portion here. I think the wife was referring to the eldest sister as the mother. Uh-huh. Me, I don't know. But I heard mother. So the woman now said they still also went to their hometown, where they went to neighboring villages. Gbẹ̀rígbẹ̀, as in gbogbo gbẹ̀rígbẹ̀, ìlú, village, that is suburb villages, neighboring villages. They went inside all those places to go and do jazz. Hey! And you people are wondering, Ìgbèríko, mo ní gbẹ̀rígbẹ̀, ẹ má bínú. Ìgbèríko, that is neighboring villages. Village, you know, there's town, then the corners, corner villages, the district báwo, that one is big.
Like a district,
It's big. It's villages. It's villages. His district is big.
other cities.
Hmm?
All right.
Mm. So that to go and do that, I'm not surprised. Why am I not surprised? Even Muyiwa too, that calls himself Deeper Life too. Àwọn náà gbogbo wọn ló ń ṣoògùn. So like they are the one that scattered everything. You can't compromise with all these things. Surrounding villages, thank you. Juju for fortification, exactly, and protection, exactly. Yes, Josie and Wumi are 5 and 6. They have same characters, exactly. I agree with you, Ademola Taiwo. Correct. That's the truth. You have simply typed the truth about them.
Well, we don't know what the incision is actually meant for. Maybe that, okay, whenever he touch the money to go for me, make all of you no go, make all of you they confused.
Exactly. Make you not remember. Exactly. It could be anyone. That's why it could be that that's the reason. Àṣegbé, gbẹ́rẹ́ àṣegbé, exactly. Ah, ah. I love the people on TikTok. Oh, exactly. Those are the things that that is àṣejẹ máyẹ̀wọ̀n. Exactly. So when it comes, all the GoFundMe, yeah, nobody's talking about it again. Everything just scatter. Ẹ wo.
No, let him do all the
Wọ́n bọ́sùmá mi ò ráyè jọjọjọjọ èmi kàn wá.
let him do all the incision from his eye, the mother. You know they cash me, oh.
Ìwọ ló rò bẹ́ẹ̀.
They cash us people they cash, oh.
Kò káàṣì ẹ̀ ń tòótọ́, ó gbowó náà jáde. Kò káàṣì ẹ̀. Owó tó ti tí wọ́n ti jẹ ó ti lọ, ẹ sọ pé ó ti lọ tí wọ́n ti ṣe fún yín. Kò káàṣì yín tòótọ́, owó tí ó ti lọ. Ó mi ò ráyè, mi ò ní waste time tí mo fẹ́ fi energy mi máa sọ̀rọ̀ àwọn èèyàn tí mi ò ní time wọn. Oh, so thank God at least.
Problem kí ní advice ẹ̀.
Ṣe ti ẹ continue tá a bá ṣì ń gbọ́ sí i.
I should continue.
Wọ́n lè má yọjú sọ ìjọba, wọ́n lè má gbé, kọ́ lè má fa lówó jẹ. Ó bá dé. Òbí bàbá jẹ́ ìjọba mo fẹ́. Tó bá kòtò níbí o.
Ẹ náà ti stop ẹ o.
Tẹ́ bá gbọ́ kòtò níbí o. Ó lè bàbá tó wá sí kòtò yẹn kó tó padà.
Gracie, Gracie, ẹ sọ fún daddy Mohbad pé tí wọ́n bá change, a máa wá gbé wọn máa lọ fún house arrest ni o. Èyí tó máa ní kí àwọn máa bọ̀ ní tó máa ní kí àwọn máa bọ̀ wá bá wọn, ìyàwó wọn ni wá bá wọn, kó stop ẹ o.
Wọ́n láìsí kó máa káàkiri kí wọ́n tó gbogbo bẹ́ẹ̀ ṣe ẹ̀ ní ìyẹ̀. Advice wọn kọ́ gbọ́. Ó lọ gòkè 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 gòkè. Ẹ̀ daddy, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín. Ṣé ẹ̀ gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Ẹ̀jọ̀ sẹ́yìn nìkan ni ẹ̀ gbọ́ mi ṣá.
Ah, a ti gbọ́ tẹ́lẹ̀, Bossman náà àtúgbọ́ o.
Èmi kan máa bí wà bẹ́ẹ̀.
No, no, no.
Ẹ̀
Ah, no, no, Bossman àtúbẹ̀ yẹn gbọ́, a ti gbọ́ tẹ́lẹ̀. No, no, kí ló kàn wá? Wò bá fọ́ etí bàbá Mohbad, wetin concern me? So but it's the repetition now.
No, that's not the place. Oh. No, that's another. No, what about 81 kọjá now? This is another place now.
Ah, okay. Ah,
ní tó pè ní Ìyálọ́ládé.
Ẹ ìyá Lọ́ládé, èyí náà lọ ń sọ̀rọ̀ lórí fídíò kan tó lọ ń bá wọn.
a ti gbọ́ bí by Bossman.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, control life daddy.
Oh my God.
Débi yìí kó mú wọn lọ síbi kó lọ sí gbẹ́rẹ́ sí wọn lórí.
Ah!
Padà ó tún mú wọn lọ fún wọn àṣejẹ. Wọ́n yẹ wá dé ìlú wá gẹ̀ẹ́sì wọ́n sọ fún ìyá wọn dẹ̀ wà lọ́dọ̀ wa ń gbà yẹn. Wọ́n á pè ìyá wọn pé ẹ̀wọ̀n kan tó wà lórí ọmọ yẹn wá rí wọ́n ìyá wọn bá wọn sọ̀rọ̀. Wọ́n yẹ bẹ̀rẹ̀ sí dáadáa mọ́ ìyá yẹn ni wọ́n lè fífi àyẹ̀ kọ̀ fúnra mọ́ ìyá yẹn ni. Ọkọ̀ ń bú ìyá yẹn ni.
Ah!
Wọ́n ní wọ́n tó jẹ́ pásítọ̀. Ó ti bá bàbá ẹ̀. Ṣé tó wá rí ìlú wọn tó lọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ mo sáré sọ fún yín kó tó di kó wọ fídíò. Ìlú wọn tó lọ lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ròyìn pé gbogbo ìgbèríko woman yẹn lọ Aládé mú wọn lọ ṣòkú.
No, Ìyá is not his wife.
Ah! Ah!
Ìyá is not his wife.
Ìṣùgbọ́n ẹ máa bá mi argue. Wọ́n ní wọ́n ṣiṣẹ́ fún orí tó gbé bẹ́ẹ̀ sí. Ṣé àwọn ọmọ ti bẹ́ẹ̀ ni?
No, Gùrẹ́sì, ẹ má
Is Wunmi and this person, Iya Mohbad, that makes that said to us that Baba Mohbad is knacking Iyalolade. Do you understand? Wunmi said to us that she came, he comes to the house with her and they sleep on this in the same room. So what will two adults be doing in the same room? So ó ń dóra wọn nìyẹn. And then Iya Mohbad personally called her out. Clearly called her out and said, ó ń bá Baba Mohbad sùn. So allegedly girlfriend ni, but Joe Frame said Iyalolade is only a family friend, like, you know, tó mú, now we know now pé òun ló mú wọn lọ. They go together to go and do jazz. Wọ́n á ṣe oògùn sí church gan láti ṣe àwọ́rò. Wọ́n á máa ṣoògùn àwọ́rò náà. Nonsense. You can't tell us you are a Christian and you are doing jazz. So forget it. It's all nonsense.
Kọ́rọ̀ wọn, ẹ má kọ́rọ̀ wọn kúrò.
I like your accent. It turned me on.
Èmi gbọ́ yín, mò ń gbọ́ yín
How can my accent be turning you on? Yeah, you better turn off. How will you, how my accent turning you on? How can you be saying that? Turn off, turn off, turn off, and reset. Okay, please go ahead.
jáde, ẹ má kọ́rọ̀ yẹn kúrò.
Ok, màá gba nọ́mbà yín ṣá.
Ẹ má wọlé, máa pè bàbá yìí ní láti bàbá ilé.
Làgàtà.
Ó lágídí gan.
Bàbá mi fẹ́ mọ́ gbogbo wọn ò gbọ́ bí ọ̀rọ̀.
Ó ló ilé.
Bàbá ọba igbó kú tó kó tún láti mọ́tò báyìí, ó tún gbé lọ dáhùn padà wá. Irọ́ ni.
Kí ló dé ẹgbẹ́ kò
Irọ́ ni. Wọ́n ṣe wà yẹn, ó rí ìfẹ́ sí sọ́kọ̀ mi àti mi lọ.
wà láì kó máa lọ àlọ́ra mi.
Daddy Mohbad, ẹ bá sọ fún ọ.
Ṣe gbọ́ ọkọ̀ tó Guresi sọ? Tó bá lọ àlọ́ rámirámi ló lọ yẹn.
Yeah, Daddy Mohbad ni àbí.
Yeah, Guresi saying it to Baba.
Like, yeah, that you see why I'm not feeling it. If it was before, I would have been like so upset. Why are they talking like this about Baba Mohbad? Ah, no. But now I can't. But boss man, oh, mommy, you care. Bóun kó fọ́ létí kí ó sọ sínú ṣáláńgá. It not concern me. I just wanted to see that and hear that it was clarified that at least we now know on our platform here that it is true that woman fọ́ létí dáadáa. So that's it. We don't care. Àwa ò care.
Ẹ kí wọ́n gbé yín kọ́kọ́ fún yín tá.
Àwa ò bother ara wa. Kí ló kàn wá?
Wọ́n dá wọn ní, wọ́n dá wọn ní pé tó
Kò kàn wá náà.
Padà, padà, àbísí padà.
Ní padà mọ́ àlọ́ rámirámi. Ìyàwó tí àwọn ọmọ yìí fẹ́ lọ gbé nìyẹn. Ẹ̀yìn.
Ẹni bá má bàlàjẹ́ náà wọ́n ń pè. Agídí. Ọ̀rọ̀ gidi kọ́ lè ní àwọn èèyàn ní rèé.
Hello, mummy, ṣé ń gbọ́ mi wà? Ẹ sì bá mú ẹ̀kọ́. Ẹ̀jọ̀ ní Ìyálọ́ládé yẹn gan pàápàá náà, wọ́n play voice note Ìyálọ́ládé yẹn náà tó tún dá sílẹ̀. Kí ló ń bá wọn? Kí Ìyálọ́ládé yẹn ń sọ káàkiri? Kí ló ń ṣe Ìyálọ́ládé yẹn gan?
Lórí ẹ̀rọ ládé mọ́, wọ́n máa lọ rí ara báyìí lọ bẹ̀ níkẹta.
Níbo ni
Lẹ́yìn tó bá dé àwọn àdúgbò wọn máa pè mí.
Ìyálọ́ládé gbé? Níbo ni Ìyálọ́ládé gbé?
Àwọn ará àwọn èèyàn náà rojọ́ yẹn kiri, wọ́n rojọ́ yẹn kiri. Wọ́n bá sọ̀rọ̀ kankan máa wọ́n tó wà lẹ́yìn náà sọ̀rọ̀. Láti ẹ̀gbọ́n tèmi, ibi tẹ́ láwọn yẹn kò lọ, wọ́n yẹn kò sí àti òun láti ilé àwọn yẹn kò sí
That Ìyá Lọ́ládé that went to a coroner inquest, táwọn ọlọ́pàá ní kó lọ dúró síta. Very irresponsible set of people. Very loud woman.
No, ṣèbọn ọlọ́kẹ̀ mọ́ Ìyálọ́ládé, ọlọ́kẹ̀ mọ́ kìíní kan bẹ̀ yẹn náà. Wọ́n ti mọ kìíní gadroom ẹ̀ kọ́ ti ga kọ́ ti room. Wọ́n ti mọ cell, kọ́ ti cell.
Very, very, that I don't understand. Very stupid, senseless woman. Mi ò gbọ́rọ̀ ẹ̀. Ó kàn bẹ̀rẹ̀ Ìyá Lọ́ládé, Ìyá Lọ́ládé, making herself very prominent in this matter. Kí ló kàn wá? Oh, Mr. Joseph, you are welcome, sir. Pastor Joseph. God said.
Gbẹ́rẹ́ pastor.
Gírẹ́sì.
Oh my God.
Ṣẹ̀gbọ́n sìn, ó lóun máa nà bàbá òun ló kẹ́ bóyá ọmọ wà owó lójú ọmọ ní ọ̀pọ̀ ọmọ ẹ̀ wà ń bẹ̀. So all this while, the son was there, seeing the way he was chatting at Baba and all stuff like that. Kọ́tí màmá ìyàwó sọ fún ẹ pé ọmọ náà ti ń bo bí Grace ṣe pariwo mọ́ bàbá òun. And now they are telling to tell the boy to leave the place.
Ah, hello mọ́mì.
Ẹ̀gbọ́n bàbá Mohbad tó sọ, "Am I a baby? Am I a baby?"
Ẹ mo ń gbọ́.
Ṣé ń gbọ́ mi?
Ẹ̀gbọ́n tẹ̀ tó bá jókòó.
Ah, ọmọ Daddy Mohbad.
Nítorí pé yìí jẹ́ pé ẹwà nídìí ọ̀rọ̀ wọn ni. Bọ́lá òní sùúrù òní sùúrù òní
Bàbá Mohbad, ẹ stop ṣe bẹ́ẹ̀ o, ẹ stop ẹ o. Ẹ má jà bá yín jà o. Hello mọ́mì, ṣé ń gbọ́ mi o?
Alágídí versus alágbára.
Hello mọ́mì, ṣé ń gbọ́ mi? Daddy Mohbad, ah, bàbá agídí wọn láti filẹ̀ bọ̀ náà o, wọn láti gbọ́rọ̀ sí wa lẹ́nu o.
Rádaràda. Eh.
Wọ́n bí bàbá lẹ́ẹ̀kan rí má wòye máa pè padà jẹ́ bá wọn sọ̀rọ̀. Máa pè padà. Ẹ̀sán ju èsì kìíní ẹ mọ̀ wọn láti fi dálẹ̀.
Ẹ jẹ́ Daddy Mohbad, ẹ Daddy Mohbad.
Màá pè gbogbo nǹkan tó ń ṣe fún ọ.
Now, pause there. He said, "Màá play gbogbo nǹkan tó ń ṣe fún wọn." So Gracie was aware that the Lagata was recording because they both agreed to record. So he should not say that they are not trying to change the fact that he was not aware that Lagata was recording and they were bashing Lagata for recording. And why did he record? And number two, Lagata claimed that, I mean, Lagata said that he was not the one that recorded. Somebody else was on the phone because Lagata has a group. It was another person in the group that recorded. But if group yẹn wá fọ́ká, so everything scattered. Okay, let me speak in English. Like this morning, the Gracie group came up and they tried to debunk Lagata.
Okay.
Gracie denied that it was Lagata said yesterday that it was not the one that recorded, that there was another person on the call with him, and which they both agreed. It was Gracie that said that came up with the idea that they should record, that they want to show Lagata that Baba Mohbad is very stubborn. All right. So now, Lagata said it was not the one that recorded, that somebody else did, that it was one of the people in this group or this platform that recorded it. Not too long later, the group, everyone went their separate ways, all right? And they had issue with Lagata, and they tried to use this audio to blackmail Lagata. So they were now sending it to people to drag Lagata. They cut the part of where they slapped Baba Mohbad and all that.
So when the audio came out, they kept on playing it over on all platforms, and people were believing it. They were dragging Lagata. And then the Baba Mohbad people took that thing because they have issue with Lagata. They started using it to drag Lagata. That was when Lagata said that, why would you guys be dragging him on the audio? That he has a full version of it. Those people that gave you those video, they cut it and then he has a full version of it. Why did they cut the part where you slap Baba Mohbad? Why did they slap? You know? So that was when he got angry and they were telling you like Lagata, bring it out. And Baba Mohbad came out again for you to know that Baba Mohbad is a blatant liar. Baba Mohbad came on the live and they asked him, is it true that Gurexy used to beat you? He denied. Baba Mohbad denied on the live chat.
It's a lie. You can't deny it. It's true.
No, he denied. And then
I'm only saying to you people that that's why you see that's why I don't know why people are pitying him. Kò yẹ kẹ́ pity ẹ̀. I'm telling you. The Gurexy máa ń fọ, ó máa ń gbà, ó máa ń gbà, ó máa ń fún ní, ó máa ń jà.
And Baba Mohbad I think Baba Mohbad is
Do you know how many times that's my lawyer friend that is with them? She told me. She is the one that told me. She told me. So báwo lèmi ṣe mọ̀? I never heard it from anybody. I heard it from, and she's very close to them. Àwọn oníranù. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń bá wọn ro.
So I told them that okay. So anyway, so that is it. Oh, Baba, as in inú mi tiẹ̀ dùn bí Lagata ṣe gbé kíní ẹ̀ síta. Inú mi dùn dáadáa.
Okay, Pastor Dave, ní Pastor.
Because Mr. Yeyekudi, ẹ ṣáà mọ̀ wípé before this issue of Lagata, I did not even know that Lagata was aware that of this beating or bully of Baba Mohbad. Àwa ti wà aware ní láti January 27, láti January làwa ti wà aware.
Yes. Yeah, because everybody kept whatever they heard within. Do you understand? For you people should have questioned me. Why did you tag Gurexy the devil? Do you understand? Because it's not like you've come to tell me anything. It's not like Lagata have come to tell me anything. It's because of what I've heard. Do you get? Then what then played out eventually as it was that I just picked on, I just said, this guy, kò ń ṣèyàn tó dáa. Do you get? But at the end of the day, that was when I felt we were seeking justice for Mohbad genuinely and with our sincere heart, and I thought my Baba Mohbad èèyàn dáadáa ni, until I discovered that Baba Mohbad himself is just it's like them. So all those my oh, I won't have tagged Gurexy the devil if I know that Baba Mohbad deserves whatever they are doing to him now. I won't have said that. To be sincere, mi ò ní parọ́ fún yín. That I would just feel that they are good for each other. What deserve ara wọn. Do you get it? So Geoffrey deserves whatever he's getting. You don't know if that is his own karma. And that is just slowly his karma. The big one is coming. According to what we sow, we shall all reap. Every one of us. Do you get it? So I'm glad that this, you see, there's no need to even try and convince people. Because you see, these are our people. It's not worth it. Do you get? It's not worth it trying to convince them. The only thing is, I know why Lagata needed to do this, just to clear the air
Yekudi,
that there's more to the matter.
Yekudi, look at this thing on my screen. On the January, I don't know how to make this thing bigger. That is on Saturday, January 27, 2024. But that was when the first trip of them in Berekete. Are you guys seeing it or it has disappeared?
It has disappeared. We just saw something. We didn't see anything more than we just saw Olurinde or something like that.
Yeah. Yeah, hold on. Yeah.
Okay, maybe I bring it to the big screen.
On this day, January 27th,
Ah, mo ti dàrú o.
I've scattered it too.
No, I'm better feeling better.
I wanted to expand it. Yeah, I've scattered it too.
Ó ti ẹ kí n bá yín wò náà.
I wanted to expand it. I don't know how to do it.
Ẹ kí n wò. Here we go like that. But let me see what I can do to it. Expand. On that day, Sha. Hold on. Shrink. You got it?
No, I just shrunk it, but I was trying to bring you to the bigger. I don't know how to
Okay, let me see what I can do. Hold on, okay.
I've done it.
Better. Yeah. See, Saturday, January 27, 2024. This was before we called Baba at the first week, the first time he went to Berekete. So we decided to call Baba. Right in the presence of Gurexi, Baba was crying on the phone, reporting Gurexi, ló sọ fún àwa. All right? So, and Gurexi was there crying that he always treats him like a baby and all stuff like that.
Olabiyi, Olabiyi, what are you typing? Oh? Why do you say that? Because if you good for yourself, it is good for you too. Because she like you, I should love you. Ah, ah, what kind of English is this? Please help me, Olabiyi Olabode. Please, please proofread your English.
Is that on Facebook or on Twitter?
I don't understand. I don't know what you are typing.
I mean, is that on Facebook or on TikTok?
Go ahead. On YouTube.
On YouTube.
I don't know what Olabiyi type. Kò yé mi. Òyìnbó yẹn ó ti scatter. Proofread it. Mi ò gbọ́. Go ahead, please.
All right. So on this day, it was due to the fact that Baba Mohbad cried out and then on the phone. And you know what we did with the okay Baba, we tried to calm him down. All right, the situation, and we sent on 10 on 100K through Gurexi. On this day, you can see the date. That was the day that Baba Mohbad was crying on the phone. But I guess if Ran Whisper is here, if he comes back here later on, she will come and then do some justice to that part. But the thing is that this amount was sent to him. You can see the time that he received it on this day. It was that, okay, LFD pepper soup. You can see that the Ryan is the sender. All right, 100K. It was due to Baba crying on the phone and reporting correctly. And immediately we got off the phone. I put a call, we put the call through Mr. Miwa, and then they also added Barista, the legal team to the call, and then we explained all this. So they're all aware of all these things. That was the reason why they did not want Gurexi to follow Baba the second time or the other time.
That was the gist, that lawyer told me. She was settling it between them. So I was aware because I was told. I don't talk to them. I don't, she's the one that talks to them, but all those things she told me. So they are rubbish. Sense people.
Maybe Gurexi and them, they've forgotten that the motel that they used to be with, Lawyer B's PA used to be there.
Exactly.
Maybe they have forgotten.
Exactly.
All the time that Chairman and Mayamika went there, like the PA of Lawyer B is there.
Exactly.
Was there.
Exactly.
Was there. Well, you may witness some of the things there. So now, and that is it. But the thing is that during the issue of Ayamika, and I asked Baba, Baba, do you still want Gurexi to be around you? He said, Boss man,
Ah, who muted Shine? Who muted side Shine?
Yes, Shine was insulting people here, so you need to be muted.
Oh, what happened?
It was like somebody could cry tire or something.
Who was she talking to?
We're talking to you, you're talking to me.
No, Shine came up here now and she was friendly with us. She's even the one that alerted me, if telling me that
Oh, okay.
no, she no, Shine is not, no, Shine is not insulting us. Please, can you unmute her? She was the one that alerted me to make me know that Lagata was blocked.
Okay.
No, she's probably fighting with somebody online there. No, Not us.
When I saw the go cry tire, I was like, you maybe it was because I was referring to you.
No, it's not. It's not. No.
All right, sorry about that, Shine. I'm Shine, sorry. I said Shine. Sorry about that.
Shine is, I think, Lagata's person. So, no. It's not us. She can't be insulting us. No.
So that's what happened though. So they were asking them, Gregory to print out the way because he was denying that Lagata never sent money to him. That was 20,000. He said, well, when he's going out to send to check to print out that day, he should also print out this one again on his account. He should confirm because he's denying.
Ẹ gbà owó yẹn ti lọ. But
Ah, no, because lawyer, you could but that is denying that. Ah, kó wá confirm kó ṣó gbà àbí kò gbà.
ó gbà sẹ́, ó gbà gbogbo ẹ̀ tí Lagata tí gbogbo ẹ̀ ló gbà wàhálà ẹ̀
Ah, ní kò lọ. Yeah, you have been unmuted though. Yeah, type to let us know that you've been unmuted.
ó gbà gbogbo wọn ló fún lówó. Lọ́ọ̀yà bíi náà máa ń fún lówó, gbogbo wọn ló fún lówó, ó gbowó. Mo sure, mo mọ̀ ní gbogbo ẹ̀ ní tí mo gbọ́ nú ẹ̀, gbogbo yín lẹ fún lówó sẹ́, ó gbà á, ó gbà á. Gbogbo yìí tẹ́ kàn fẹ́ kọ́ ẹ kàn fẹ́ kó wá máa gọ sí ibi tí wọ́n ti ń fún lówó sí, ẹ kàn fẹ́ kí wọ́n tún wá máa kó má raise owó fún mọ́ ni, ó gba gbogbo ẹ̀.
No, ah, what, as in the way they are defending him gone, they are blaming Lagata, oh, Lagata, what was your intention?
Are you blaming Lagata?
Intention.
No, I am not. I can never blame anybody for Gure Gure. Lie, lie. Me that I know that Gure well well. Bó ṣe wà yẹn, ẹnu tó fi bú yèyé, tó fi sọ pé yèyé yẹn ṣé wọ́n mọ mí nìyẹn, ẹnu yẹn ó sì máa fi gbolẹ̀. Sọ pé mo sọ bẹ́ẹ̀, lọ bá àwọn tó ń kí ẹ láyà pé o ti sọ̀rọ̀ síbi tó yẹ kó sọ̀rọ̀ sí. Wá, it's not by look, it's the spiritual, it's not by look. Wo wọ inú anywhere lọ ṣoògùn káàkiri. Ẹnu tó fi sọ̀rọ̀ tí mo gbọ́ tí wọ́n send ẹ̀ sí mi tó sọ̀rọ̀ nípa title mi tó ò mọbi tí mo ti rí tó fi sọ̀rọ̀, ó fi máa gbolẹ̀ ojú yẹn lọ, ó fi máa gbolẹ̀.
And the next thing was that they just decided to bring Lagata's ex to do jungle justice, to fight against him and all stuff like that. What does their own his personal his yeah, relationship got to do with justice for Mohbad?
That one is, you see, that's the part that I'm not interested in, Bossman. Ọlọ́run, sincerely, feel àwọn people yẹn lẹ̀ àìmá níṣẹ́ ni. Ṣé tíyàn bá níṣẹ́ á máa ṣe gbogbo yẹn ni? Yeah, you like you rightly said, àwọn fi ń pa owó lórí kinní ni. Oh, bóyá TikTok nìkan ni wọ́n fi ń jẹun. So they will want to keep people going. Gbà tí wọ́n ò rí nǹkan kan ṣe mọ́. They are just doing it just to keep people going. And obviously some people are, ẹlòmíì wà bored, á kọ̀ wò pé kóun kàn máa gbọ́ nǹkan and àwọn ń pa owó. So they are using it to make money. Nígbà tí even the father of the child is saying owó tí wọ́n ń pa ń bẹ̀ wọ́n ń fóun ń bẹ̀. So what do you expect them to do? Any Lagata shouldn't care. Ex is ex. Gbogbo wa la ti ní ex. So if your ex decides not to move on, it's a cup of tea or his cup of tea. It's her cup of tea or his cup of tea. It's a cup of tea or his cup of tea. So if we problem ẹni, if now as I'm doing my stuff, kí ex kan kẹ́ lọ máa gba interview lọ́wọ́ ẹ̀, ó ráyè ní ebi ló ń pa tó fi ráyè tiyín. Because what has that got to do with my life now? Ex belongs to the past. So they have time. She has time. If she has truly moved on or he has truly moved on, they won't be having time for nonsense. So Lagata shouldn't bother himself. He should continue his life. I will be disappointed in him if he chooses to answer anything anymore. He's done what he needs to do. He should continue his justice for Mohbad in his with those that are like minds. That's all. If they want to continue, ẹ̀yin lẹ ráyè, mi ò ráyè. Àti last year ni mo ti sọ pé ní bá sọ̀rọ̀ yín, mo wá cash cruising ni once in 3 months, once in 4 months. Mo wá cash, mo máa fi ń ṣe yẹ̀yẹ́ ni. Update, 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 ó blé, mo máa rẹ́rìn-ín, mo dẹ̀ máa check in. That's all. So which justice, King Sam?
That's you. We see the year.
No more which justice? Whoa, wá nǹkan kan more justice.
The which justice?
We still there. I want justice though.
Which ibo lẹ wà?
We still there.
Ibo lẹ wà? Mo ti sọ fún yín, bossman.
We still there.
Mo dẹ̀ tún sọ again. Forget about justice for Mohbad with àwọn tó ń tẹ́ bá tó.
We all know that I've already told them that the justice is not going to come from the family.
Which family?
They are aware of that.
They are not looking, they are not even seeking it. They are not even looking for it.
Not coming from the family at all.
They are not even interested in it. Okay, Josie has have block industry. Ẹni ẹlẹ́ni ṣe bó fowó yín ṣe ni. Ẹ̀yin lẹ sọ pé ẹ ní nǹkan tẹ́ fẹ́ fowó ṣe. Ó dẹ̀ gbà yín. Ẹ sọ ẹ gbà ẹ ká ní ẹ fọwọ́ yín lẹ láwọ́ yín kẹ́ fomi lò kẹ́ tẹ̀kẹ̀ bẹ́ẹ̀.
Pastor Joseph, oh, I can't go. So,
Ẹ gbà bẹ́ẹ̀ wo bossman wo ọ̀la ni bó ṣe ojú mi ni.
Pastor Joseph, Pastor Joseph, I'm here.
Ẹ pásítọ̀ yẹ ẹ sọ̀rọ̀ jọ́sà ẹ sọ̀rọ̀ sá ẹ wọ á lọ sùn. Oorun ayọ̀.
Hello, Mr. Joseph. Are you there?
Bóyá wo ti sùn. Thank you, darling. Bóyá ẹni ẹlẹ́ni ti sùn.
Hello, Mr. Joseph, are you there?
Josie Agbasibe. Please, title, give him a film title. So if they want to do a movie and they want to do a movie on Joe Frame, please, what title do you think? At this ká lọ gbé fíìmù yẹn fún Tyler Perry. Ká lọ gbé fíìmù yẹn fún Tyler Perry or who? Ah, Kúnlé Afọláyan. Ah, Kúnlé Afọláyan máa deliver. Fẹ́mi, ah, ṣé Fẹ́mi máa deliver ṣá? Ah, ta ló lè, who will they give the part of Joe Frame náà? Which na Yoruba actor will, ah, bóyá Dimeji, Pastor Onitala, Onitakali, ah, Ibrahim Chatta. Ah, ṣé Ibrahim Chatta ò ga tó Joe Frame o. Kò ní height. Wọ́n gbọ́dọ̀ lọ wá bíi Diméjì àbí kí ló Ládìméjì yẹn. Ah, Ibrahim Chatta, Délé Òdúlé, no, ikùn Délé Òdúlé yọ síta. Ah, Adédìméjì yẹn nìkan is the Lateef ni is the only one I think will act that part. Ọdúnládé, no, I no dey feel am for this thing. Ah, Ọdúnládé ní height nítòótọ́, but stature yẹn ni, you know, we have to get the stature right. Habib Alagbe, ah, Habib ti fine jù fún part yẹn. Adéníyì làìlà orí Adéníyì ti kéré jù. Adéníyì just say, and whilst you are writing it, you should be putting the name of the movie. Ah, ó máa dùn débi pé gùrẹ́gùrẹ́, they should give this person Gùrẹ́'s part. Bọ̀bọ̀ tí wọ́n fi ṣe fíìmù, who is that guy that they use for Seven Doors yẹn náà tí wọ́n fi ṣe ọ̀ọ́yí tí wọ́n fi ṣe Báṣọ̀run Gáà, Gùrẹ́gùrẹ́'s part, bọ̀bọ̀ tó fi ṣèṣù nínú fíìmù yẹn, Gùrẹ́'s part. Délé Òdúlé can act Gùrẹ́'s part. Délé Òdúlé can act Gùrẹ́'s part or Masomo. Yes, they should give Pastor Onigbe Ọdúnládé, Pastor Onigbe. They should give this person Muyiwa. Who will act Muyiwa's part? No, Baba Ọlọ́fà iná.
No, there is Baba Kekere.
No, baba wo? Baba kékeré wo?
That old man I always act doctor in the movie.
Baba kékeré kẹ̀ tí ìyàwó wọn ti kú yẹn.
There's one short man they call Baba Kekere now.
Eh, na the wife is bossy like this, she's late now. Ah, baba kékeré báwo?
I don't know. I don't know his name, but I always ask pastor in the.
Ah, baba kékeré is no, no. No, I know him. No, baba kékeré can't fit that. Ọlọ́fà Iná is dead. Ah. Ah.
Who do you think is going to win that? Have you ever seen?
Ọlọ́fà Iná that has mark like this is dead.
Have you seen Mr. Have you seen Mr. Miwa before?
I've not seen him before. Is it short? Oh, I didn't know that Ọlọ́fà Iná is late. Oh, Ọlọ́fà Iná is late. Ah, when? Àwọn people ẹ má kọ́ mi. Ọlọ́fà Iná is not the one that has mark. Ó ti kú tipẹ́ kẹ̀. Since last year. I will be like.
Okay, maybe it's not Olofa Ina that I want to say. There's another man that has eyes like this, that has ojú wọn rí bákan. Àwọn náà nílà, òun ni mo fẹ́ sọ. Òun ni mo fẹ́ sọ, not Olofa Iná. Not Olofa Iná.
Ajere.
No, báwo, báwo, Ajirebi báwo.
Ajere, not Ajirebi.
No, you people, Ẹ̀dá Onílọ́lá.
Ẹlẹ́dàá. Ẹlẹ́dàá onílé ọlá.
Lere Paimo, no, no, no. No, Lere Paimo kọ́, no. That man, you people know him, he has bad eye. Not Lere Paimo, you know, Lere Paimo old age ló wá jẹ́ kí bàbá rí bẹ́ẹ̀ yẹn. This man, his eyes is somehow like this. Wọ́n máa ń pariwo sọ̀rọ̀, you will think when he's talking, he's always shouting. He and Muyiwa look alike. Oh, you people, if you give me his name, orúkọ wọn, or this person can act this person's part oh. Hindu, what is Hindu? Jinadu, Jinadu. Jinadu, yes. Not Ajirebi, Jinadu is Jinadu. He will act Muyiwa's part well. He will act his part very well. Is this person too can do? Hey, what's this man's name? Oh, not that one that cries a lot. Oh, not that man. You know, there's one man that cries. Ó máa ń ké gan báyìí nínú movie. Is good at Jinadu Ewe. Yes, he will good. It's good for this guy too can act. What's this? Fokoko. Fokoko. We act. Fokoko too is good. Fokoko will be able to act. I don't know if he's tall. He can. He's good. He can act Joe Frame's part too. Fokoko. Jelili Onisho should act vengeance. Which one is vengeance? Which one is Jelili Onisho? I don't understand. Odusi is the crying man. Odusi is the crying man. Odusi, we can't give him any part. He's too innocent for all that part. He can't act it. The part that I've mentioned, they are the people. They should go and use all those people for them. Ó yẹ ká lọ gbé sórí yẹn ká tà fún àwọn ní movie. Tí Kúnlé Afọláyan bá sọ fíìmù yẹn kalẹ̀. Hey. Gabriel Afọláyan ó lè act, but since you said that the man is short, Gabriel should be able to act Mr. Muyiwa's part. I didn't know that Mr. Muyiwa is short. Oh. So he's a short man. Ah, Gabriel will be good.
Maybe like 4'10".
4'10". No wonder.
Yeah.
Sorry, short people, èèyàn kúkúrú bìlì sí. So it's short like that.
Very, very.
Ah, sorry. What? Short people. Ah, ó ní èèyàn kúkúrú bìlì sí. So it's short. I don't believe it. Oh. Ah, Gabriel will be good because Gabriel should be like 3'6". Gabriel will act his part very well. Gabriel Abajo. So I'm taller than him by far nìyẹn. Mi tí mo máa ní mo short. Me that always say I'm short o, I'm short o. Ah, mo tún ní àwọn tí mo tiẹ̀ ga jù lọ. Gabriel Afolayan is okay.
What's your height, Yekudi?
Eh?
Like 5'3".
Me?
Yeah.
I'm 5'4".
5'3", 5'4" is the same. Yeah.
Yes, true. So I'm taller than him now.
Yeah, a little bit, yeah.
You know you are tall. Our boss man is tall, oh. Ah, boss man is a six kini kan, six kini kan ni boss man, no. Ah, boss man is tall. Lagata too is tall. They are tall, oh. Ah, boss man is tall. Tall man ni boss man. Àwa báyìí ẹ̀rí tí mo ṣe rí lẹ́gbẹ̀ẹ́ ni. Mi ò rà pé bíbí báyìí ibi ikùn boss man ni mo dé o, mi ò rántí mọ́. Orí mi ló kàn ló yọ díẹ̀. Mo kúrú lẹ́gbẹ̀ẹ́ boss man o. Boss man is tall. Boss man is tall. Boss man is ogologo. Ogologo, ogologo. How tall is Joe Frame? Ah, Joe Frame too is tall, oh.
Joseph, you are there now, but he said you should talk now, Pastor Joseph.
Joe Frame too is tall. To be sincere, Joe Frame should be like 6, 6, 6'4" or
Boss man.
Yes, sir.
6'3".
Yeah, good evening, ma.
Sir, mo àti kí yín sir, good evening, sir. Ẹ pẹ̀lẹ́ sir.
Good evening, ma. How are you?
Fine, sir. You are welcome, sir.
Yeah, well done.
Yes, sir.
Bossman.
Yes, sir.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́, sir.
Yes, ma.
Yes, sir.
Well done, ma.
Joframe is tall, he's tall, he's tall. Joframe and àwọn Lagata, they are the same height. Lagata too is tall, Bossman too is tall. So I can't say, they will be 4, 6'2", 6'3", 6'4", 6'5". Wọ́n máa pín láàrin ra wọn. All right, sir. Ṣe ní nǹkan maybe ẹ wo àwa tí mo ti ganu sí mo ń lọ sùn.
Pastor Joseph ẹ sọ̀rọ̀ mọ́ ni ẹ yẹ sọ̀rọ̀ ẹ ti mute padà.
Ah, Network wọn ni. Network wọn ni.
Yes.
Bossman, I'm at work. Oh. I'm still at work.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
All right. All right, sir.
Network. Boss one.
Ẹ fi bàbá Mohbad sílẹ̀ yìí Kudi.
Okay. Oh, síbo.
So make we leave am. So at least that is some part.
Ah, èmi ṣe wọ́n máa ṣe movie wọn. Ah, máa gbé movie wọn fáwọn tó ń ṣe òṣèré orí ìtàgé. Wọ́n máa ṣe movie fún wọn. Wọ́n máa act eré wọn. A máa wá àwọn tó máa act cast yẹn dáadáa. A máa wá àwọn tó máa act bossman, tó máa act. In fact, èmi gan ẹ máa wáyàn tó máa ṣe part mi. Bímbọ́ Akíntọ́lá should be able to do my part. Although I'm taller than her, but she should bossman. Yeah, èèyàn tó lè ṣe bossman náà. Tí wàá sọ Lagata, ó yẹ kí Yomi
Alabi Yellow ló máa ṣe Lagata, Alabi Yellow.
ó yẹ kí Yomi ṣe Lagata, ó yẹ kí bossman, ah, ta ló máa ṣe bossman? Bóyá Ọdúnládé should do bossman.
No, kí ló máa ṣe mí bọ̀bọ́ yìí, ọmọ Adélove yìí ni.
Ta ni? Afọláyọ̀, Kúnlé Afọláyọ̀.
Kúnlé ni.
Ah, Kúnlé Afọláyọ̀ ò lè ṣe part ẹ̀ bossman.
Ah, á tiẹ̀ dáadáa.
Ah, ok, mo Kúnlé Afọláyọ̀ ní kò ní lè ṣe part ẹ̀. Ó mọ̀ pé gbogbo bó ṣe máa ń suit up, ó máa ń suit up, yeah.
Òun ń gbójú jáde, ó máa ń gbójú jáde. Kúnlé máa ń gbójú jáde.
No, ó máa ń sọ gbogbo ẹ̀, wọ́n máa ṣe dáadáa ni. Fẹ́mi Adébáyọ̀, yes. Fẹ́mi Adébáyọ̀ will be good. Aremu will act bossman. Aremu is too short o. Aremu is too short.
Ààrẹ báwo ni that was our rọ̀ pọ̀pọ̀ with big stomach. Ló dé.
Lande, Lande, Wumi Toriola will act yeye. Correct, you are right. Wumi Toriola should ask me. Yes, she will get me right. She will ask my part well. Dimeji, no, Dimeji, we are contemplating. Yeye, your brother Lagata is here greeting.
Lagata, Alabi Yellow can act Lagata.
Where is Lagata?
Alabi Yellow.
Alabi Yellow, Tala Alabi Yellow. No, this person should be able to Yomi should ask Lagata. No, but jokes aside, I think I agree that Femi, Yomi, ah,
Flash Lasso, Flash Lasso.
Yomi Fash-Lanso, no, Yomi Fash-Lanso won't get it right too. I think this guy, tó ṣe Basọ̀run guy yẹn, should act Lagata. Yemi Solade, no, Yemi Solade is too old for.
Ẹni tó bá act Lagata gbọ́dọ̀ fẹ́ díẹ̀. Ó gbọ́dọ̀ ẹni tó bá máa act Lagata gbọ́dọ̀ fẹ́ díẹ̀ náà yẹ Kudi.
Now, but yeah, Yemi Solade is fair, but he's too old.
Ṣọládé, yeah.
Femi Branch is okay to act Lagata.
No, kò right tó.
Ah, Femi Branch, oh my God. Ah, ah.
Ẹ gbọ́ kò right.
No, Lagata ò yellow bẹ́ẹ̀ yẹn o. Lagata no pass colour òun àti Femi Branch is same o. Ah, ah. Ah, Nínàlọ́wọ́ should act a boss man. Nínàlọ́wọ́ should act boss man. Mọ̀ pé Nínàlọ́wọ́ máa ń ṣakọ, ó dẹ̀ máa ń sọ òyìnbó mọ́ Yorùbá. Lagata, you are welcome. Lagata. I don't want to say what is in my mind. Let me just keep quiet. So I won't be drawing fracas nearer. Let me just leave them. I wanted to laugh. Where I hope you have massaged your aware, oh, your bum bum.
Mo ti sọ fún mi kó lọ gbé dín yẹn gbóná kó lọ gbé sórí iná o.
I hope you have massaged it. Oh. I hope you have taken care of yourself. Oh.
Who we act 8070? I don't know her. That's why I don't know who we act her part. You see people that knows her that will be able to know. I don't know the person. Me or the fish shaker. I don't know her at all. I don't know her face. I don't know.
Ìyá tó máa ń búyàn gan ní Yorùbá movie yẹn, ẹ̀gbọ́n àwọn àǹtí àwọn Adelove yẹn, what her name?
Àǹtí àwọn Adelove kò ń wọ́n búyàn o. Lady yẹn tó fẹ́ òjò pagogo.
Ah, lady yẹn tó máa.
No, she doesn't abuse o.
No, kò sí yẹn, ó tún ní ẹ̀gbọ́n. Yẹn tún lẹ́gbọ́n.
Eh. No, this person who àǹtí wọn wo ìyẹn ò ń búyàn, mi ò mọ ẹni tó ń sọ o.
Ah, eléyìí, Lọ́lá ìdíjẹ́, yeah, ah.
Ṣé pé Lọ́lá Ìdíjẹ́ máa ń búyàn? Ọmọ Cameroon yìí náà máa ń bímọ. Ọmọ kí lorúkọ lady tó ọmọ Togo yìí, that pretty lady, Togo lady Fàlíwèrèpè náà máa ń búyàn. Yes, Fàlíwèrèpè máa ń búyàn.
No, fàlẹ́. Ẹ wá, ah, pàlú èpè tí fáìn jù kan láti movie kan láti Nollywood.
Ìyá Gbọ́kàn.
Ìyá gbóǹkan ẹ̀. Ìyá gbóǹkan.
No, Ìyá Gbọ́kàn ìsù yẹ Rẹ̀mí Sùrùtù òun náà máa ń búyàn. No, Ìyá Gbọ́kàn is too old to ask Wùmí. Èèyàn burúkú ní gbogbo yín. Báwo lẹ the person that can ask Wùmí, you have to look for.
No, you don't know. Ah, Wumi.
Ìyá Gbọ́kàn. Rẹ̀mí Sùrùtù, yes, Rẹ̀mí Sùrùtù náà máa ń búyàn àti Lọlá Ìdíjẹ́. I don't know the lady, so I can't choose for you people in that. You know, the people I can choose for are people that are least Auntie Ramota will. Although this is how I was laughing 2 days ago. Yes, Iyabo Ojo can act Wunmi, correct. I agree. I accept. Mide can act Wunmi. I agree. Those, yes, I agree. I agree. Iyabo, yes, I agree. To be sincere, those two, I think they are contenders. They will be able to do that. But Funke Akindele should be able to act one part. Ah, ah, why? Kí ni mo ṣe tí wọ́n restrict me? What happened when they put visible restriction on you? What does that mean? Abeg, I dey go before they ban my page. I dey go. Bóyá ẹ̀rín mi ti pọ̀ jù, ó ń wò pé kí ló ń pa ilé lẹ́rìn tó ń rẹ́rìn káàkiri báyìí. Who will represent Rich Grace? Okay, you people should think there are many people people are put down now. Many of them. I can't.
Ìyá níwẹ̀, ìyá níwẹ̀.
No, I'm going. I'm going. I want to go and sleep. Ọtí ẹ ti ṣe mí léṣe léni àti àjàrà.
Oh, mama no network. Mama no network.
Ìyá no, ìyá no network. You ask Mama Mohbad. Nobody can tell me what. Ìyá no network. She ask Mama Mohbad. Yes, Mama Mohbad. Ìyá. Aunty Ramota will read everything. Wọ́n sọ àdé go. Ẹ wọ̀ pé mi wọ́n máa ń bú èmi sí olóòṣà ọmọ òṣì. Wọ́n lè fẹ́ sí fún mi.
Mo sì fẹ́ lọ wo show tó máa ṣe fún yín tá a bá ti kúrò nígbà yìí.
Pẹ̀lẹ́ lọ wò ó. Kó momi sí èmi lọ sórun ayọ̀. Àsùnjí o. Abeg, we continue tomorrow. Na the ones wey go get paper dem go do. No be ọ̀tá àbáyọ̀mí, no be Lagata be that. A ṣì wá ẹ tó máa ṣe. Wo mo máa kọ́ movie yẹn. They are going to wo they will put the people that we are to, wo I will make sure they do that movie. I will sell it.
Ìyábọ̀ Òjó tún kọ́ lọ́wọ́. Ah, ó tún kọ́ lọ́wọ́.
In fact, they will do the movie very well. I'm telling you, true life story. They will do this movie very well. True life story. True life. Bring up Lagata. Where Lagata dey? Let me bring it up. Lagata, I can't see him. Oh. I can see him here now.
Yeah, it's coming up now. It's coming up now.
Okay. Lagata.
Yeye Kudi,
Eh,
ẹgbẹ́jọ́ mẹ́ta kálẹ̀.
báwo ni my darling àbúrò?
Bossman, Alpha, Adé o, Adé o.
Báwo ni?
Mo àmọ́ ẹ̀jẹ̀ ló ọ̀fadà ara ṣetán ní àti dòdò àtọ́bẹ̀já dídín.
Wo ya gbádùn ayé ẹ. One life. Live once, enjoy it. Wàláì, tẹ́mi gan bá ṣe tán sí máa mu omi tó dáa, màá dẹ̀ mu tíì. I'm going to bed.
Tẹ́mi bá ṣe tán sí yìí, lọ́wọ́ bẹ́ẹ̀ connect ẹ̀ sórí big screen ni o.
Oorun ayọ̀.
Mọ̀ pé show yìí tán máa ṣe bí Yèyé Kudi báyìí alẹ́ yìí.
No, wọn lè ṣe ṣọ́ọ̀bù fún Yèyé Kudi, Làgàtà ló yìí ń jẹ lọ́wọ́. Wọn lè jẹ tán, wọ́n yìí máa jẹ dáadáa.
Ó tiẹ̀ ṣe kí ló kàn mí, ọ̀kẹ́ mi ò kẹ́ ẹ Lagata. Yomi Fash is good. No, Yomi Fash, no. Fẹ́mi Branch, because Lagata kí báyìí. Yomi Fash lásán ò ní look Lagata. Wàláì. Lagata huge. Kò.
Ọdún Adé wà, ọdún Adé Adékọ́lá wà òkè.
Okay, ó tún Lagata tún choose.
Ta ló máa wá àti Yewudi?
Ẹyẹ kú. Ṣé èmi gangan wọ́n ní Wùmí Toríọlá ni.
Ẹyẹ ta ló Omi òkè.
Wùmí lèmi, but ìyá kínní no network, ìyá no network ló máa ṣe Yèyé Wúdí, mama Mohbad. Ìyá madam no network.
Ta ló máa ṣe bàbá Mohbad Dẹjọ́ tó fúlù?
Ah, Dẹjọ́ ti kú o.
Àbí Jẹ̀bù náà máa lò?
No, Jẹ̀bú ò lè ṣe part yẹn. Jẹ̀bú ò, no, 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 no. Jẹ̀bú no go carry am. Ape, we said Ogogo will do Baba Mohbad.
Ta ló máa ṣe gùrẹ́?
Ogogo will do Baba Mohbad.
Ta ló máa ṣe gùrẹ́gùrẹ́?
Ah, bọ̀bọ̀ tó ṣe Báṣọ̀run Gáà tí ó ṣe ikú yẹn tó ń pa àwọn èèyàn yẹn, òun ló máa ṣe. You know that guy tó ń wá tó ń pa àwọn èèyàn. Ah, ah. Nínú
Kò jẹ́ Fẹ́mi Adébáyọ̀ rẹ̀.
No, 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 no. Fẹ́mi Adébáyọ̀ kọ́. Bọ̀bọ̀ tó pa àwọn èèyàn yẹn, you people know that one now.
Ah, mi ò rántí ẹ̀ ṣá.
No, either in Báṣọ̀run Gáà, demon tó ń jáde tó ń pa àwọn èèyàn ní gbogbo àwọn fíìmù yẹn, òun ni. Bọ̀bọ̀ yẹn ó win award nínú, he won award. Lateef, no, it's not Lateef na Gure Esuru.
Okay, Sùúrù yẹ.
Ah, a ti get gùrẹ́gùrẹ́ jù, ó máa get ẹ̀ pa ni. Ah, Esuru. Ah, òun ni. Nobody else will do that part better than him. Kura we had Guresi. Ah, I need àti kọ́ ká wá fi àwọn Délé Òdúlé we act Okele. Ah, Okele is too short now. Okele báwo? Ah ah. Okele báwo? Who will act Mohbad? Oh, Mohbad. Who will act Mohbad?
I've only just ọ̀rọ̀ tá a sọ lé jọ kìnìún àná tẹ sọ fún mi pé ah, justice. But I believe pé if you have to get justice, you have to be Mohbad and God's time. It's gonna be
Ṣebí mo sọ fún ẹjọ́ náà ibi tá a jókòó sí rè.
Bẹ́ẹ̀ni. Yeah, so I've come to that conclusion that nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn because
Okele we act Westo. Okele. Exactly. We fit Westo. Yes, Okele will be the best.
it's just too much, ṣé Oye, ẹ ṣáà má bínú, it's misunderstanding.
Ah, no.
You know I hurt you so much, ṣé mo, and I miss you honestly.
I know.
So ẹ má bínú mà ẹ jọ̀ọ́.
I miss you too. I miss you too. No, it's okay. It's okay. It's okay. It's okay.
Yeah.
It's okay. Gbogbo ẹ̀ kọ́ ló ń ṣe gbogbo ẹ̀ dáadáa.
Bó ṣe yé mi sí wọn nìyẹn, I've always said I'm not really a social media person. I'm just trying to be careful and all of that.
I understand.
But mo orí mi fagbọ̀n náà ni.
I understand.
More voice note to come and ṣá, because that be pé everything ti dàrú, so everything kú fọ́ yanyan, because all these things we have been seeing it and we know that it's gonna happen like this.
That's okay.
We know that it's kò sẹ́ni tí ò rí tí ò ní record bàbá.
Yes, Lalude too will be good for Gure Gure. That you are right.
You know?
Esusu or Lalude.
Èṣù
Lálùdé báwo? Lálùdé pupa díẹ̀.
Ẹ̀bọ̀ tó máa ń ṣe, ó máa ń kọ̀dà sójú. Ó máa ń kún.
Àbí Fádèyí ló Fádèyí.
Fádèyí báwo, ó ti dàgbà jù. Fádèyí olóró ti dàgbà. Ṣó sì wà láyé bàbá yẹn? Ah, Fádèyí ti dàgbà. Bossman, níná lowó.
Bolanle Ninalowo will act Bossman.
That one is Saka we act. Sami Jojo. Saka.
Saka we act Yeye Kukute we act. You people are born today won't share your daughter. Bossman ní bó ṣe máa bú yèyé òun fẹ́ lọ gbọ́ kó fi tíì àti búrẹ́dì lọ.
Who we act Papariano?
Ah, Papariano! Who will act Papariano? Ah, ta ló máa act Papariano náà? Ah, ẹ sọ́nà ẹni tó dàbí Ìgbò tó dàbí Yorùbá náà mọ́. Ah, who will act Papariano?
Bọ̀bọ̀ tó act Dúpẹ́ yẹn.
Tani? Ah, no, Lateef, no.
Tó, I mean, tó fẹ́ Dúpẹ́.
Sisi Quadri.
This guy tó máa sọ̀rọ̀ bí Yíbò báyìí, bọ̀bọ̀ tó máa sọ̀rọ̀ bí Yíbò báyìí. Latif. Latif ló máa act Papariano.
I think so too. You know, I was suggesting Lateef should act either he should act Mohbad or he should act Baba Mohbad because of his height.
No, Latif ló máa ṣe Papariano.
So when we act Mohbad,
Mohbad. Ah. Kí ló máa act Mohbad náà?
Tani?
Gabriel Afọláyan.
Láyé láyé, how can gbẹgbẹ kúkúrúkúrú? Abeg jare, you are not being realistic. Uh-uh. Uh-uh. You are not being realistic. How can you say Wizkid? Yes, Wizkid can act Mohbad.
Wizkid 4'10" ló máa ask Mohbad.
Èmi kàn wo.
Why you say Wizkid?
No, because I just like Wizkid's look.
Wizkid
I just say, oh, fine boy.
no, ah.
Èmi kàn accept ni o. Ah, oh, who we act Mohbad?
Gabriel Afọláyan ó ga ju Wizkid lọ.
Ah, no, I will look for one tall person to act it. Ah, who will act Mohbad? A lè tún lọ mú ní Igbo kìíní gan, but Lateef Adédìméjì.
Ọmọ Alúwẹ̀ẹ́ máa act Wizkid, act Mohbad.
No, láíláí, ó ti tóbi jù.
No, ọmọ Alúwẹ̀ẹ́.
Pupa yẹn, ah,
Kí ló ń pè náà?
ó ti pupa jù. No, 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 la.
Ọmọ àkún náà tẹ̀lé yẹn lè kún, a máa fi ọ̀dà kún.
No, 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 no. Èyí tí à ń sọ yẹn, ó lè kún ojú. Níyì Johnson too. Níyì Johnson too. Súnkànmí is too fair now. Ó dẹ̀ kúrú. Súnkànmí kúrú. Adekunle Gold, yes, can act Mohbad. Adekunle Gold can act Mohbad. It's true.
Níyì Johnson náà lè act Mohbad. Níyì Johnson ó lè act Mohbad.
Níyì Johnson, olórí ẹbí, who can act olórí ẹbí o?
Òun náà ga ó ga.
Ah, ta ló lè ṣe náà o?
Òjò pa gbogbo lè ṣe.
Òjò pa gógó. Kọ́ tó wá sí báyìí mi náà ni.
Ojo Pagogo, so it's true, that's true. Ó lè ṣe. Ojo Pagogo will do it. It's true, it's true. In fact, I can't wait to tell them to do this movie. Aluwe is old now. Okele, oh, Okele, no, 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 no. Okele báwo? No, no, Ojo Pagogo is good. Ojo Pa,
Alúwẹ̀ẹ́ kọlà náà, báwo Alúwẹ̀ẹ́ ṣe máa ṣe àti olórí ẹbí?
Tóyìn Abraham as no, no, Tóyìn pupa. No, Ìyábọ̀ Òjó. Àwọn èyí tí wọ́n mú yẹn, kí lẹ́ni kejì tá a mú yẹn, àwọn yẹn ni. Wùnmí, even gan Wùnmí, akọ̀má, kí lorúkọ gẹ́ yẹn?
Wùnmí Toríọlá ẹ kó àti Wùnmí gangan fún rẹ̀. Wùnmí Toríọlá ní wèrè lórí. Ó máa ẹbí ẹni tó ká mọ́ ni wèrè orí ẹ̀ pọ̀ o.
Ah, no, wọ́n ti ní pé yẹn ni kò ṣe èmi. Òun ní kọ́lọ̀ mi.
Ok.
Mídé.
Àwọn ta ló máa àti Kàrímọ́ o?
Kàrímọ́. Kàrímọ́. Ta ló máa ṣe Kàrímọ́?
Ẹ kí Mídé láti Kàrímọ́, Mídé ló lè láti Kàrímọ́.
Tòótọ́ ni, Mídé ló máa ṣe Kàrímọ́.
Àfúwèrè Mídé ló lè láti Kàrímọ́.
It's true. Ìyábọ̀ Òjó á ṣe Wùnmí Adébánjọ.
Mm.
Kàyé má gbàgbé ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ kọ́lẹ̀ o.
Ẹ máa kọ́lẹ̀ o.
Gbogbo kinní ìta bá ti lọ bá wọn pé wọ́n wá ṣe movie kó yá máa kó gbogbo àwọn people yìí wá kẹ gbogbo wọn máa lọ wo gbogbo ìṣe wa nínú Justice for Mohbad wá àti ẹ̀ jáde.
Ẹ olórí ẹbí ẹ kí àfíìsì ọwọ́ àti olórí ẹbí àfíìsì ọwọ́.
Àfíìsì ọwọ́ ẹ̀ẹ́n, ṣáfíìsì ọwọ́ ẹ̀ẹ́n, okay.
Very calm. Ọmọ máa ń sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan.
Ẹ̀ẹ́n, àfíìsì ọwọ́.
Wọ́n jọra wọn, ọ́fíìsì ara wọn tó tọ́.
Ẹ̀ẹ́, mi ò really wo movie òun yẹn, so mi ò mọ̀ ń pa.
Ọkọ mi dé, ọkọ mi dé máa.
Ẹ mo mọ̀, but mi ì tí ì rí kó act, so mi ì lè sọ good bó ṣe good sí bó dẹ̀ ṣe lè Wùnmí good gan o.
Àṣírí J4M la máa sọ title.
Ah.
Àṣírí J4M.
Ìyá Gbóǹkan náà máa wà nù movie tá à ń sọ, Ìyá Gbóǹkan. Ah, Shaffy Bello, yes, you ask me, àbí ẹ jẹ́ ká fi Wùnmí torí ẹ lálẹ́.
Àṣírí J4M.
Shaffy Bello.
Ọ máa Ṣọlá bá wa lé ló máa hàtì yín nà.
Ah, ẹ tẹ̀ tí wá scatter ẹ̀ sí àwọn èwo wá ní èmi inú ẹyẹ ṣẹṣẹ lásán wà lé, ó ti dàgbà ju.
Báwo ló ṣe dàgbà?
Ta ló máa láti àbúrò yín náà o?
Àbúrò mi wò.
Ẹ má mi bọ́ ẹ kọ́ ẹ máa fit wọn kí tó fẹ́ ni náà. Ta ló lè fit wèrè yìí o?
Àbúrò mi wò.
Ah, ta ló lè fit oníwú lórí yìí o? Eléwú lórí onígàrí lórí yìí o.
Ta lẹni náà nà?
Ó ń ṣọjọ́ ìbílẹ̀ ni.
Eyín jèsè.
Ìyá Gbóǹkan.
Boss man. Boss.
Ìyá Gbóǹkan, owó tí ní Ìyá Gbóǹkan ló máa ṣe.
No, ìyá tó wà ní kinní tó wà ní Kòròdú yìí. Ìyá Àwẹ̀rò, ìyá Àwẹ̀rò.
Ìyá Àwẹ̀rò báwo? Ah, ìyá yẹn ti dàgbà jù o.
Òun náà ti dàgbà, ṣé wọ́n darúgbó? Èkó náà ti dàbí 70 years ni.
Ìyá yẹn ti dàgbà jù. Ìyá yẹn ti dàgbà tiẹ̀, ìyá ní ìyá yẹn fi ìyá yẹn.
Ìyá yẹn dẹ́ calm, ìyá yẹn calm, ìyá yẹn on action.
No, Ìyá Gbóǹkan ló better.
Ìyá yẹn on action. Ìyá Gbóǹkọ́.
Ìyẹn ló better. Ìyá Gbóǹkan máa get ẹ̀, ó máa get ẹ̀ dáadáa.
Ah, ta ló boss man?
It is well.
Ta ló máa hàtì Kọ̀ǹfì?
Ta ló máa láti sister ti yín, boss man? Ta ló máa láti sister yín?
Ẹ̀ tún ní sísítẹ̀mù mi o.
Ẹ̀ ta ni?
GPS.
Ta ló tún jẹ́ GPS?
Ìmọ̀ tó jẹ́ bẹ́ẹ̀.
Àwọn kan wà ṣe mọ̀ pé mi ò kí ń wò wọ́n, mi ò mọ̀ wọ́n, so mi ì ní lè mọ ẹni tó máa act wọn.
Ewúrẹ́, ewúrẹ́ onílé. Ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́.
Ẹ Kọ̀ǹfì, Kọ̀ǹfì. Ta ló máa hàtì Kọ̀ǹfì? Ah!
Ah, ta máa fún wèrè yìí o.
Mi tiẹ̀ mọ̀, so mi ní lè sọ pé èèyàn báyìí.
Ah, ẹ mọ̀.
Mo ti gbọ́ pé ó máa ń bú mi, but mi ò jókòó wò rí.
Ẹ ti gbọ́dọ̀ mọ̀ ẹ́.
Mi ì ní parọ́, mi ò.
Kí lórúkọ? Ta ló lè hàtì ẹ̀ náà? Ta ló lè hàtì?
Ah, ta ló ní wèrè lórí? Ta ló mọ̀rọ̀ sọ náà? Omi tó lọ́rẹ́ láti fún àìjẹ̀lẹ̀ tó lè láti yẹn lọ.
Mi ì mọ̀.
Ta ló máa ń look unkept nínú fíìmù náà o?
Bóyá Kẹ́mi tì.
Kẹ́mi tí. Ah, Kẹ́mi tí máa ń fine.
Okay.
Ẹni tí ò kì í ṣe irun nínú fíìmù ah, máa dàbí arúgbó ṣá.
Ẹ̀ẹ́n, mi ì mọ̀.
Ah, ìrìn tó lè láti gẹ̀ẹ́yì. Àti àwọn míì wà láti tà ní òun actress tí ó ti rí ní star.
Ayẹyẹ the person to play star.
Upcoming.
Ọlọ́run, ẹ jẹ́ ká continue lọ́la, ilẹ̀ ti ṣú. Ẹ̀yin tèmi, good night. Ẹ jẹ́ ká kọ ẹ. Wọ́n ní CD CD. Ọlọ́run dáríjì. Ẹ̀yin ẹ kọ̀ kó mi ẹ kọ̀.
Ta ló máa hàtì Tesco Malaye?
Ta ló ń jẹ́ Tesco Malaye?
Tesco. Bayo Tesco Malaye.
Bayo Tesco.
Mi ì mọ̀yàn.
Bayo Bili. Bayo Bili.
Máa hàtì bọ̀bọ̀ yẹn ọlọ́yẹ kan fún ìwà yà. Tá a bá ti mú ẹni tó máa hàtì àní lọ mí báyìí o.
Ah, mi ò mọ̀. Ó ti wá síbí rí, but mi ò mọjú ẹ̀. Báwo ni mo ṣe wá? Okay, wọ́n ní Ìjẹ̀bú.
Ó léwu lórí báyìí. Ó léwu lórí báyìí.
Ah, African TV.
Náà léwu lórí.
Ta ló máa act African TV o?
Dẹjọ́ nù máa hàtì Tesco Malaye Dẹjọ́ ó dẹ̀ ti lọ.
Lẹ́gẹ́ Miami ló máa ṣe African TV. No, Lẹ́gẹ́ Miami ò lè ṣe African TV kan, kò mọ òyìnbó sọ. Ibrahim Chatta.
Ẹ wá kọ́. Ta ló máa láti Fuck Daddy?
Ibrahim Chatta. Mi ì mọ̀ òun náà.
Tata. Kì í lè hàtì African TV now.
Ah,
Mi ì mọ̀ òun náà.
Kí lórúkọ máa yìí? Bọ̀bọ̀ Saheed tó fẹ́ Fathia Balogun.
Kamilu Kompo.
Ah, Balógun, Saheed
Okay, Saheed Balogun.
Saheed Balogun.
Balógun.
Ẹ ó lè àti billion.
Ah, okay, ṣé bí
No, ah, Dẹjọ́ ló máa hàtì Tesco Malaye.
Ẹjọ́ ti kú, ẹjọ́ ti kú náà.
Ah,
Dẹjọ́ ti kú náà.
Ẹjọ́ ti kú. Ẹ bá ní jẹ́ kó kú.
Okay, Yinka Quadri is good for Africa TV, tó tọ́ ni. Mo agree.
Yes, Yinka Quadri, yes, that's a good one.
Mo agree. Saheed Balogun, no, àti rí Africa TV. Saheed ti pupa jù fún Africa TV yẹn, no, no.
No, fún Bayo Lèmi mú Saheed Balogun fún wọn, Báyọ̀ Bídà mú wọn fún wọn. Jẹ́ kó ní wúlò
Irú ibẹ̀ yẹn sì a gbọ́dọ̀ ní bẹ̀ẹ̀kẹ̀tẹ̀ náà. Bẹ̀ẹ̀kẹ̀tẹ̀ máa feature. Tó ta ló máa ṣe bẹ̀ẹ̀kẹ̀tẹ̀?
Ah, bẹ̀rẹ̀ kẹta ló máa yí bí Haúsá o.
Ah, QH radio náà, ta ló máa ṣe?
Kí wọ́n ṣe rẹ̀, àwọn náà á ti fúnra wọn náà, àwọn náà wà ń bẹ́ fúnra wọn. Bàbá yẹn lè fi rọ́pò wọn, wọ́n á ti fúnra wọn.
Ah, exactly, ẹni tá a bá ti rí.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, there is one man tó máa nínú English movie, máa àti Yorùbá movie náà náà.
Àbí?
Máa la Hausa kan báyìí, Hausa kan báyìí lórúkọ ẹ̀.
Àmọ́ òkú ni best caller, àmọ́ best caller. Òkú ni best caller, àmọ́ best caller.
Ẹ àwọn tá a bá ti mọ̀, irú ẹni tí ẹ bá èèyàn ò mọ̀, so èèyàn lè mọ̀.
Bọ́ọ̀sì ló máa ṣe.
Ah,
Àwọn tó jọba wà ní cemetery pẹ̀lú Mohbad nìyẹn, àmọ́ wọn, àmọ́ ojú wọn.
Àwọn tí ẹ̀ bá ti lójú wọn, àwọn tó bá ti kú, àwọn actor tó bá ti kú yẹn kẹ fún wọn ní position yẹn.
Àwọn òkú làwọn yẹn, òkú ni wọ́n.
Àwọn bíi Dẹ̀jọ́ Túfúlù. Àwọn
Ẹ̀hẹ́n, àwọn ìlú lè á ti ara wọn.
ẹ̀ẹ́
Ọpọlọ máa ń gbọ́.
Sanyẹ̀rì, ẹ̀hẹ́n, Sanyẹ̀rì. Who will act Oriyomi? Fọ́kòkò should be able to do Oriyomi.
No, kìíní lè ṣe Oríyọmí, ọmọ ga yìí. Ẹ̀kún náà ga.
Ta ni?
Sàámú Alájọ, Sàámú Alájọ, Sàámú Alájọ,
Gbógbódó àbí Jógbódó ló máa act vengeance.
Ọmọ alájọ.
Sàámú Alájọ.
Àmì ìmọ̀ yẹn o.
Ah, ẹ mọ̀ Sàámú Alájọ. Ah, kí lorúkọ bọ̀dá yìí? Ẹ mọ̀ Sàámú Alájọ, Sunday Dagboru,
Ah, ọdún bá wà á ti fún ọdún po ẹ́.
Sunday Dagboru.
Làgàtà nìyẹn máa act.
Ah, okay.
Ah, ó fi ti
Okay. Ọdún ló máa ṣe Làgàtà.
Ọdúnladé yẹn.
Ọdún ló máa ṣe Làgàtà. Ọdún Adé máa ṣe Làgàtà. Ramota Wiyat.
A lè fi ògògó ṣe kìdíǹgbà ìmọ̀kùn náà dúdú, ògògó. A lè ṣe Oríyọmí Hamzat.
Ẹ tòótọ́ ni. Ó lè ṣe.
Very calm, ó yọ calm ni.
Very calm, very calm. Yes, it's true. Ah, no, fíìmù yẹn wọ́n máa ṣe, ó máa Ali Nuhu for Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, right.
Wọ́n máa sọ̀rọ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ó máa perfect.
Ta ló máa act àdúrà?
Ah, àdúrà.
Blessing.
Ah, ta ló máa act gbogbo bá ti yẹn?
Àti girlfriend bàbá Mohbad, sábà yẹn girlfriend bàbá Mohbad.
Ọlọ́ládé.
Ìyá Lọ́ládé.
Ìyá Lọ́ládé, wọ́n máa act ẹ̀ tí wọ́n máa fi ṣe tó máa lọ mú wọn lọ sí gbẹ́rẹ́.
Òun ló máa lọ sí gbẹ́rẹ́
Ah,
gbẹ́rẹ́ àṣegbé àti àṣejẹ má yẹ òun.
àṣegbé. Ah, ayé yìí ó ti dojúrú. Kọ́lọ́run bá wa tó ni. Ah,
Bossman, ta ló máa láti ẹ̀yìn náà? Ta la fẹ́ fún yín náà?
ah, níná lowó ni a ti conclude ti Bossman.
Ok, yín náà lówó bẹ̀rẹ̀.
Yeah, Bọ́láńlé níná lowó, òun ló máa act ibẹ̀ yẹn. A ti conclude yẹn.
Ta ló máa láti Àrífà? Àrífà nílá jogún ọmọdé àgbà.
Ah, ta ló máa act Àrífà náà?
Bí babaláwo ló bá wá bí babaláwo.
Àwọn Lálùdé ni. Lálùdé ló máa act Àrífà. Lálùdé.
Chief ní I'm available to act as me wá. Ah, ta ló ń jẹ́ chief? Mo tẹ̀ rò pé chairman nìyẹn. Okay, chief, mi ò mẹ́ni tó ń jẹ́ chief. Ah, ta ló máa act Àrífà náà?
Bí akápá àti Àrífà apá.
Lálùdé, Lálùdé.
Ah, láíláí.
Ah, Lálùdá ti dàgbà jù. Lálùdá ti dàgbà jù, kò fáìn.
Lálùdé. No. A ti sọ pé Lálùdé ló máa act.
Apá lè àti ẹ̀, apá lè àti
Tá a bá rí èsúrú, a máa fi Lálùdé act gùrẹ́gùrẹ́.
ẹ̀ ẹnu wa lè wò bẹ́ẹ̀ náà. Ẹnu àkúgbóhùn tiwọn náà.
Bẹ́ẹ̀ ni, àwa paint ojú Lálùdé láti fi ṣe part yẹn. Wá.
Westo nǹkan, ta ló máa àti Westo náà?
A ti sọ̀nà ọ̀pẹ̀bẹ́.
Ẹ tó àti lẹ́ni tó máa àti mọ́mì, a máa àti fúnra wọn ni. Ìgbà tó ń ṣe máa ṣe fúnra wọn bẹ́ẹ̀. Ìgbà tó wù mí wọ́n máa wù ú bẹ́ẹ̀. Láti lẹ́ni tó máa àti ẹ̀. Tí àwọn industry àwọn Nollywood lápá wọn ò gbà wá, àwọn gbogbo máa láti fúnra wa, wọ́n máa wọrí. Àwọn láti kọ́ oníkálukú àwọn lọ play role wa ń bẹ̀.
Ah, wá lọ play ẹ̀ bẹ́ẹ̀ ni o, Ọlọ́run.
Àtàwọn panelist náà, àwọn lọ play, àtàwọn commenter, gbogbo yín pátá là ń kó lọ.
Ah, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n máa lọ ṣe part tiwọn, kólúkálùkù mọ ibi tóun nǹkan tóun ṣe nínú justice for Mohbad o, wọ́n lọ ṣe part ẹ̀ ń bẹ̀.
Ah, ta ló ń jẹ́ Kẹ́mi Kórèdé yìí?
Ah, Kẹ́mi Kórèdé, ó good, ó good. Can act any, yes, òun náà good.
Ó
Kẹ́mi Kórèdé good.
ah, Ọládìjẹ́ mọ́pọ̀ jọra wọn. Ọládìjẹ́ ló lè àti àǹtí mi o.
Ta ni?
Ọládìjẹ́ ló lè àti òun ló lè àti Tẹ́ni ọmọ ológo.
Ẹni tó
Tó bá kọ́ mú ẹgbẹ́ kan báyìí, àǹtí mi ló ń jẹ́ bẹ́ẹ̀ lórí ìjókòó yẹn.
so,
Ọládìjẹ́ ni o. Ah,
Lọlá Ìdíjẹ́, Lọlá Ìdíjẹ́, yeah. Kẹ́mi Kórèdé ò kò ní ohùn tó Lọlá Ìdíjẹ́.
ó lè àti ẹni o. Ah, ọ̀rẹ́ kò lóhùn tó àmọ́ òun yẹn kó náà òun náà wà ń bẹ̀ òun.
Òyà yẹn náà yìí ṣe yìí kì í síbẹ̀ náà.
But oh, kọ Lọlá Ìdíjẹ ló máa better.
Òun máa better Tẹ́tẹ́ní.
Yeah, ló máa better láti act Tẹ́ni ọmọ ológo. Okay, I'll continue lọ́la. Ẹ jẹ́ ká lọ, ẹ jọ̀ọ́.
Mummy, ẹ lọ sùn.
Ẹ ó dàárọ̀, àsùnjí.
Ó dára ma.
Good night, everybody. Good night. Good night.
Night.
Bossman, good night. Good night, everybody. Bye, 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 bye.